Ni pé àìlèjà òun ni pé ìta bàbá mi ò débí. Ó ti yé yín.
Bẹ́ẹ̀ni.
Àṣẹ ń bá lè jà.
Ìta bàbá ẹ̀ dé everywhere.
Kódà kò síbi tí ò ti ní jà.
Bẹ́ẹ̀ni.
Tó kó tó di pé máa ka ìròyìn yẹn, a ní jẹ́ kọ́rọ̀ àwọn èèyàn ò sú wa.
Kò ní sú wa, kò ní rẹwà.
Bàbá kan, bàbá náà lélẹ́yìí ló fà á, torí tí bàbá
Ìyé Èkìtì, Ìyé Èkìtì.
Tí bàbá bá send nǹkan sí wa, àṣà lè parọ́ pé ìyá ni.
Ó dàgbà máa parọ́ báyìí o, torí Ìyé Èkìtì máa dé sìn.
Ẹ bá ń parọ́ Ẹ bá ń parọ́, kí ni ó padà ṣẹlẹ̀ sí?
Àwọn ni yóò padà jalè.
Ṣé wàá fẹ́ kí n jalè?
Tó bá tiẹ̀ jẹ́ sẹ́rí ibi tẹ́ ti máa jà, mẹ̀mí á sọ ibi tẹ́ ti máa jà fún yín. Ẹ bóyá tẹ́ bá ti dá Aso Rock, ẹ lè máa jalè. Àmọ́ ní tẹ́ bá wà nù studio bí ó lè kí lẹ fẹ́ jà, ṣẹ́ fẹ́ microphone sápò ni?
Àbí bá a ti A bá sì gbé àpò, kí láàbì ṣe?
Abẹ́fẹ́ gbé speaker sápò? Kí la fẹ́ fi ṣe?
Tó à Ìyá Èkìtì ti wọlé.
Ẹ̀hẹ́n, ṣé mo sọ? Bàbá bíi màmá, bàbá bíi màmá, torí tẹ́ bá fi lè sọ pé bàbá kan ló ṣe kinní kan sìn, ah, mo gbọ́ yín. Ìyá Èkìtì.
Bàbá tó sọ̀rọ̀ yẹn, wọ́n jọ obìnrin.
Wọ́n wé gèlè.
Ṣẹ́ni tó afọ́nì?
Àmọ́ bàbá ni o.
Tó afọ́nì ni pé ọmọ Èkìtì ni bàbá yẹn náà. Máa sọ fún ẹ, mo ní ṣé wọ́n mọ̀ Ìyá Èkìtì? Ah, wọ́n lọ́ mọ́ gbọ́ wọn pé ṣe bí Ìyá Èkìtì ọ̀dọ́ wa ni. Mo ní bẹ́ẹ̀ ni. Mo lókè ẹ̀yin bàbá, kẹ́ ẹ tó send fídíò, ẹ kọ́kọ́ ya kọ́kọ́ ṣe bàyá Èkìtì o. Bàbá náà wá ní tó ìbà Ìyá Èkìtì lẹ́gbẹ̀ẹ́ kan, ìbà Ìyá Èkìtì lẹ́gbẹ̀ẹ́ kan, Ìyá Èkìtì. Ẹ̀yin bàbá tó send, ó tiẹ̀ ti ẹ wá máa wo nǹkan, fídíò yẹn ti lọ bí 2 weeks, but bí bàbá yẹn ṣe ń, bàbá yẹn jọ obìnrin, Ìyá Èkìtì gan ti fẹ́ mọ kó aláyà.
Wọ́n ti kọ́ aláyàjẹ báyìí sí i.
Láì rí
Pé kí bàbá tún máa jó obìn.
Bàbá tá à ń sọ yìí, èdè Èkìtì ni wọ́n ń sọ, wọ́n jọ obìnrin.
Àwòdà.
Sòkásà ní bàbá bíi màmá.
Ẹ ok, ẹhẹ́n.
Lẹ́tọ́ send kìíní yẹn.
bàbá lẹ́ni tó send Kìíní àtòrí àwọn náà ló ń ṣe bàbá àti màmá.
Ẹ̀hẹ́n. So tí ó wá máa jẹ́ ká sọ̀rọ̀ yẹn ni pé bàbá yẹn ti ń rí bí ìgbà tá a fẹ́ treat nǹkan táwọn sọ. Èmi sọ fún ẹ pé nǹkan tí wọ́n ní ká treat yẹn, mo ní kò lẹ́tọ̀ọ́. Wọ́n wá lálàyé pé tán àwọn èèyàn yòókù bá send nǹkan tiwọn, wọ́n ní àdèmọ́ ń gbé yẹ̀wò. Wọ́n ní kí ló wá dé tí àwọn fi send tàwọn láti bí ọ̀sẹ̀ 2 tá a sọ̀rọ̀ ń pa ẹ̀. Mo ní lójú tèmi, mo rí i pé kò need. Ah, bàbá bíi màmá, wọ́n wá ní lójú tèmi nìyẹn o, pé lójú gbogbo àwọn ará ilé, ṣé mo mọ bó ṣe máa rí ni. Mo lókè.
Wọ́n ti fara àlè kọ́ wa lọ́rùn.
Ẹ̀hẹ̀, mo lókè, a máa sọ. Ó ní látìgbà tí gbogbo wàhálà yìí ti ṣẹlẹ̀, tá a ti ń bá gbogbo ẹ̀ káàkiri, wọ́n láwọn rí i pé iléeṣẹ́ QH Radio, wọ́n láwọn rí wa wípé a ti yọ ọba Elégùṣì kúrò nínú wàhálà tó wà nílẹ̀. Ah, máa ṣàlàyé pé bàbá kan, bàbá lẹ́ni yẹn náà, torí bàbá ni wọ́n. Bàbá kan máa ń pòwe kan fún mi ńgbà kan pé ẹ má jẹ́ ká lọ irun wájú, ká má lọ mọ́ ti pàkó. Bí ọ̀rọ̀ bá ṣe lọ náà ni ká ṣe tẹ̀lé. Wọ́n ní bí ẹyẹ bá ṣe fò La ṣe máa sọ òkú ẹ̀.
a ṣe máa sùkú.
Tí a bá fẹ́ da justice tá a wá rú, ẹ má jẹ́ ká ya blogger tí ó kàn máa sọ gbogbo nǹkan tó bá kó sí lẹ́nu. Ẹ já sọ̀rọ̀ lórí tá a bá rí tójú òótọ́. Ọba Elégùṣì, nígbà tọ́rọ̀ yẹn bẹ̀rẹ̀, àwọn yẹn pariwo wọn gan. Ẹlòmíì tí ẹ fẹ̀sùn kàn wọ́n, ọ̀pọ̀lọpọ̀ fẹ̀sùn kàn wọ́n, Elégùṣì ló pa, Sam Larry ló pa, Naira Marley ló pa, àwọn yẹn ló kọ́ top. Ṣùgbọ́n nígbà tó yá, tá à ń gbọ́ pé ìjà kan ṣẹlẹ̀, kinní kan, òun àtìyàwó ẹ̀, ó dàbí pé wọ́n jà, then kinní kan ṣe kinní kan, oríṣiríṣi. Àwa rò pé tí ọ̀rọ̀ bá rí lura wọn, ẹ jẹ́ ká trace ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. For now sìn, àti rí àwọn èèyàn tí wọ́n lè jáde tí wọ́n dẹ̀ lè sọ pé Elégùṣì làwọn rí tó pa o. Tí wọ́n bá bá ọwọ́ ọba Elégùṣì ń bẹ̀, dandan ní kí gbogbo àgbáyé ó attack ọba Elégùṣì. But for now, èmi ń dá bàbá lónìí o, mo ní but for now, èmi ò tí ì rí gbọ́ǹbì kankan Nàìjíríà, bóyá ní police station àbí lọ́dọ̀ àwọn èèyàn mi àbí lọ́dọ̀ ẹnìkan kan wá sọ pé wọ́n ti gbá Elégùṣì mú kó ń lọ pa. Níta kan gbọ́ Bí ètò tá a ṣe lánàá, ìta kan gbọ́ ni pé wọ́n ti dákọ̀ ọba Elégùṣì rí nígbà kan. So ìgbà tí àwa treat ọ̀rọ̀ yẹn, bàbá yẹn wá ní ètò àwọn send wọ́n la fi sí abẹ́ carpet olókè kọ́kàn yín lè balẹ̀, a máa gbé wá sórí ètò. Ẹ rí i pé àwọn tó bá jẹ́ ọ̀jọ̀gbọ́n, wọ́n á mọ̀ pé ibi tí ọ̀rọ̀ dé dúró báyìí, báwọn yẹn bá tiẹ̀ fẹ́ bínú sọ́ba Elégùṣì lórí ọ̀rọ̀ yẹn, àsìkò ikọ́ ó yẹ ká kọ́kọ́ yọ ọ̀rọ̀ ọba Elégùṣì kúrò for now. Ìyẹn lójú tẹ̀mí fi wò ni mò ń sọ o. Ó lè yàtọ̀ sí tiyín, ó dẹ̀ lè yàtọ̀ sí táwọn aráalé tó. Ibi tí à ń lọ nìyẹn lórí ètò. Ẹ bá mi tú kíní ìṣe lẹ́ẹ̀kan sí kí wá sáré sọ etí ìjọba àmọ́ tí Tinubu rò débẹ̀. Wọ́n ní àwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà, wọ́n ní ẹ pariwo jáde pé bí ìgbà tí Nàìjíríà fi abẹ́rẹ́ gún wọn ni. Má bí ẹ mo ní ṣé pé kankan bẹ tí Nàìjíríà náà lè ṣe tí yóò dùn
Amẹ́ríkà?
Amẹ́ríkà.
Ó wà o, Alhaji.
Bí kíni?
Ah. Ẹ mọ̀ pé Amẹ́ríkà máa ń ríra wọn pa wọn superior ju any other country lọ.
Ẹ̀kọ́ dẹ̀ wà nínú ìròyìn tí mò ń sọ fún yín.
Bọ́dẹ̀ ṣe wà yẹn, wọn ò fẹ́ pé kẹ́ wá fojú di wọn àbí kẹ́ rí wọn ní rí wípé ta ni ẹ̀, èbí èèyàn nìwọ náà.
Wọ́n ní ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ní wọ́n fi òfin ibi tá à ń lọ lórí ètò gangan, nǹkan tá a máa discuss, ọ̀rọ̀ ọba Elégùṣì yẹn ni. Ibẹ̀ là ń bọ̀, torí ẹ̀ ni mo ṣe fún yín ní narration yẹn lọ́wọ́ bẹ̀rẹ̀ kẹ́ ẹ lè mọ ibi tá à ń lọ. Ìpè ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí ó sì tún ń sọ lásìkò yìí pé kán máa pariwo ọba Elégùṣì. Lójú tèmi, ọba Elégùṣì, àwọn èèyàn lè ti pariwo ọba Elégùṣì rí o. Èmi ò dẹ̀ sọ pé wọ́n mọ̀wọ́ àbí wọ́n mọ̀wọ́, but ariwo ọba Elégùṣì kọ́ ni nǹkan tó wà nílẹ̀. Ká kọ́kọ́ yọ ọba Elégùṣì kúrò, ká face main àwọn wọ́n pa àwọn kìnnìkan ní internal problem tó jẹ́ pé láàrin ara wa gan nìyẹn ṣì wà. Tá a bá yanjú yẹn tán la máa tó mọ̀ pé ṣó tó kan ẹlòmíì tá a máa dárúkọ. Ibi tá à ń bọ̀ lórí ètò tá a fẹ́ discuss nìyẹn. Wọ́n níjọba Nàìjíríà, wọ́n ní wọ́n fi òfin de àwọn ọjà bíi 25. Ìyẹn ni pé oríṣiríṣi àwọn nǹkan ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ẹyọ kọ̀ọ̀kan, ọjà bíi 25 tó ń wá láti Amẹ́ríkà. Wọ́n láwọn ìjọba orílẹ̀-èdè Amẹ́ríkà ti fìgbè ta pé táwọn bá wọn o, pé bí ìgbà tí Tinubu fi gígùn àwọn lójú oníkíní ìjọ. Ọ̀rọ̀ náà wá wà lọ́wọ́ ìsàlẹ̀. Wọ́n ní àjọ tí ó ń rí sí ọ̀rọ̀ ìdókòwò ní ilẹ̀ Amẹ́ríkà, United States Trade Representative, wọ́n ní wọ́n ti sọ pé inú ìjọba orílẹ̀-èdè àwọn kò dùn sí bíjọba Nàìjíríà bí wọ́n ṣe fi òfin de kíkó àwọn ọjà wọlé láti Amẹ́ríkà mọ́, pé kí Nàìjíríà míì tí wọ́n fi lè sọ pé àwọn ò fẹ́ ọjà tí ń wá láti Amẹ́ríkà. Wọ́n ní Nàìjíríà sọ pé ìwọ̀nba tán bá lè ṣe lọ́dọ̀ àwọn, ó ti tó àwọn pa àwọn ò fẹ́ o. Ọ̀rọ̀ yìí ló jẹyọ nínú àtẹ̀jáde kan eléyìí tí wọ́n fi léde, nínú èyí tí wọ́n ti sọ wípé ìgbésẹ̀ náà yàtọ̀ sí pé kò dùn máwọn nú, wọ́n ní kò tiẹ̀ tọ̀nà rárá ni, pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Àjọ USTR, ìyẹn United States Trade Representative, Yàtọ̀ sí pé kò dùn máwọn nú, wọ́n ní kò tó wá tọ̀nà.
Wọ́n ní pé kò tọ̀nà rárá. Gẹ́gẹ́ bíi wípé ìlú wọn lọ́ ti fẹ́ pàṣẹ.
Ah, for now.
Mo ń gbádùn yín.
Àjọ USTR, wọ́n ní ìgbésẹ̀ tíjọba Nàìjíríà tí wọ́n gbé láti fi òfin de odidi nǹkan bíi 25, 25.
Wọ́n ti múnú bí.
Wọ́n ní yóò ṣe àkóbá fún àwọn tó jẹ́ oníṣòwò ní ilẹ̀ Amẹ́ríkà tó ń kó ọjà wọlé láti Nàìjíríà, pé tí wọ́n ti bá wọn. Kí ló wá fà á? Àtẹ̀jáde ọ̀hún ní eléyìí tí wọ́n fi sí ojú òpó Twitter tẹ́lẹ̀ tó ti di X báyìí. Ó ní ìgbésẹ̀ tuntun yìí, ó ló ti bẹ́gi dínà ìdókòwò fún àwọn iléeṣẹ́ lamẹ́ríkà tí wọ́n ń gbèrò láti máa ta ọjà Nàìjíríà. Àwọn ọ̀rọ̀ yìí òun ló ń jáde lẹ́yìn ọjọ́ díẹ̀ tíjọba Amẹ́ríkà fúnra ẹ̀ gbé owó lérí iye owó orí àwọn ọjà tó ń wọlé láti Amẹ́ríkà, tíyẹn náà affect Nàìjíríà lọ́nà fi rò wípé ara àjàlẹ̀ yín wà. Amẹ́ríkà ló kọ́kọ́ gbégbèsè wípé iye owó tí iye tax tí wọ́n máa san lórí àwọn ọjà tó ń wá láti Nàìjíríà pẹ̀lú àwọn orílẹ̀-èdè míì wípé ó ti pọ̀ o. Bí Nàìjíríà ṣe wò nìyẹn pé ẹni tí ó bá lẹ òkúta mọ́ yẹn lórí,
Díẹ̀ bá sọ̀ ń dàrọ̀.
Tá a bá fọ́gi mọ́ lórí, kò burú jù.
Ẹ̀yin tí ẹ fẹ́ jẹ́ ẹ fẹ́ forí ẹ̀ pátápátá.
Ìtàn rò nìyẹn pé so ọjọ́ bíi kókó ọ̀rọ̀ tí bí mo ṣe mú ròyìn mu ni ìròyìn láre Tinubu náà rò pé kí ni nǹkan tán náà lè ṣe tí ariwo fi sọ ní ẹ̀yìnkùlé àwọn ìjọba Amẹ́ríkà lánàá fi gbé irú gbèsè yẹn tó. DJ Babji.
Bàbá.
Ẹ kí àwọn ará ilé káàbọ̀ sórí ètò lẹ́kùnrẹ́rẹ́. Níta fẹ́ gbéyẹ̀wò wọn àti sọ. À ń padà bọ̀ wá ṣàlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́. Ẹ kí àwọn ará ilé kan lè mọ̀ pé àti dé sórí ètò.
A kí gbogbo ẹ̀yin tí ẹ̀yin èèyàn mẹ̀sọ̀, gbogbo ẹ̀yin èèyàn tó jẹ́ wípé onílàákàyè, ọlọ́gbọ́n, onímọ̀, tó dẹ̀ jẹ́ wípé ẹ̀yin lábíàmọ́ tòótọ́, ẹ̀yin lábíàmọ́ tó jẹ́ wípé Ọ̀já wọn báyìí Kíní lọ́ lò 50, bóyá bíi 50 years làwọn fi ń pọ́n mọ́.
Abọ̀jà gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀. Gbọ́ọ̀rọ̀ gbọ́ọ̀rọ̀. Ọmọ mélòó wọn fẹ́ pọ̀n?
Wọ́n ń pọ́n ogun ọmọ ayé náà.
Ṣàgbàlagbà ni ẹ pọ̀n ni.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín tẹ̀ ń gbọ́ wa, gbogbo yín tẹ̀ ń wò wá pátápátá, a dúpẹ́ lọ́wọ́ yín. Èyí ni àkọ́kọ́ nínú iṣẹ́ wa fún tòní.
Bẹ́ẹ̀ni.
Tó jẹ́ wípé inú tàwa gan dùn láti wá, torí wípé àwọn ọ̀rọ̀ tó wà níta láti fi léde yìí.
Ẹ máa bá wa Power tap àbí double tap ní lórí TikTok Á ti yé wọn.
Power tap. Bó jẹ́ power tap, bó jẹ́ double
Bóyá power tap náà ń lò bí double tap ní, ẹ ṣáà bá wa power double tap.
Kọ́sà máa yọ àmà ti screen.
Lórí TikTok. Ẹ̀yin tẹ̀lé wa lórí Facebook, bí ẹ ṣe wọlé ẹ bá wa share.
Alájí Ẹni lórí ibo?
Àwọn tó wà lórí Facebook kan máa share.
Lórí ẹ̀kọ́.
Àwọn TikTok ni wọ́n sọ.
Irọ́, Alájì.
Ṣé o sì?
Ó kú passport Federal Republic.
Ok, àwọn ti Federal Republic of TikTok.
TikTok. Ìlú ńlá nìyẹn, ẹ pọ́n wọn lé.
Tó ẹ̀yin ti Federal Republic of TikTok, ẹ máa bá wa power Tap àbí double tap ní anyone tí wọ́n bá ń pè ń bẹ̀.
power tap.
Ẹ bá wa ṣe. Ṣé wàá rẹ̀ tẹ̀ wá lórí Facebook, ẹ máa bá wa share ẹ. Ẹ má gbàgbé láti bá wa share ẹ.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, a dúpẹ́ lọ́wọ́ gbogbo yín, gbogbo yín tẹ́ wà lórí Facebook, gbogbo yín tẹ́ wà lórí TikTok, a dúpẹ́ lọ́wọ́ yín.
ẹ máa bá
Ẹ lágbára Elédùmarè, àánú Ọlọ́run, ìyanu Ọlọ́run a máa bá wa gbé.
Àmín.
Balógun Babájídé lórúkọ tèmi tí gbogbo yín mọ̀ sí DJ Babs J. A ti dé o, torí pé bá a ṣe máa ń sọ, a ní kólókó má roko, a ní kólódò má rodò, àwa dé láti múṣẹ́ ya nẹ. Ọ̀rọ̀ wa lé nìyí, ó ní bó ṣe máa jẹ́, bó bá ṣe rí lọ́dọ̀ tèmi, bí mo máa ń sọ, bó ṣe rí lọ́kàn mi lèmi ṣe ń sọ o. Tí kò bá dùn mọ́ yín nú, ẹ má bínú. Bó bá ṣe rí lọ́dọ̀ tiyín náà, ẹ sọ.
Òun ní kẹ́yìn náà ṣe sọ.
Kẹ́yìn náà ṣe sọ.
Oníkálukú ló lẹ́nu tó fi lè sọ tiẹ̀.
Ló lè fi sọ tiẹ̀. Ọpẹ́ ní fọ́lọ́hún, àti dé o.
Tó.
Ẹ kúlé.
Bó ṣe jẹ́ nìyẹn.
QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Tó DJ Babji.
Bàbá.
Ẹ jẹ́ kí a polówó ọjà. Tá a bá polówó ọjà tán, ká lọ kí gbogbo àwọn tiwa tó jẹ́ pé wọ́n ti wọlé. Tó orí ọ̀rọ̀ ọba Elégùṣì tó jẹ́ pé tẹ́ bá wo ọ̀dọ̀ blogger mi báyìí, ọ̀rọ̀ ọba Elégùṣì làwọn náà ń sọ. Tẹ́ bá wo ọ̀dọ̀ ẹlòmíì báyìí, ọ̀rọ̀ ọba Elégùṣì náà ń sọ. But àwa máa ń sọ̀rọ̀ kan pé ìjẹ́rìí ayé òní jẹ́rìí àlùkìyà ọmọ. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ó ti lọ́ mọ́ra wọn. Tí nǹkan bá dẹ̀ ti lọ́ mọ́ra wọn bẹ́ẹ̀ yẹn, á láti fi ọgbọ́n ká fi yanjú ẹ̀ lẹ́yọ̀ kọ̀ọ̀kan. Ẹni tí ara ẹ̀ mọ́ jù nínú gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, ẹnìkan tá a lè sọ pé ó free dáadáa, tára ẹ̀ mọ́ tán yányán, kò ju Liam lọ. DJ Babji.
Bàbá.
Kò ju Liam lọ. So ṣùgbọ́n ẹ má jẹ́ ká kàn máa pariwo lásán. Ọ̀rọ̀ tá a bá fẹ́ sọ, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ tó máa nítumọ̀.
Tó máa ní ìtumọ̀ o.
Ìdí nìyẹn tá a fi máa ń sọ fún yín wípé ẹ má jẹ́ ká kàn máa pariwo ọba Elégùṣì, ọba Elégùṣì. Ọ̀rọ̀ ọba Elégùṣì kọ́ ló wà nílẹ̀ for now. Ìṣòro tó ń bẹ ńlẹ̀ kọjá ká máa pariwo ọba Elégùṣì. Èmi ò lọ́ba Elégùṣì mọ̀ nípa àbí wọn mọ̀ nípa ẹ̀ bẹ́ẹ̀, ariwo tí wọn kákó yọ kúrò. Bàbá tí ó sẹ̀ǹdọ̀rọ̀ eléyìí tí àwọn sọ, ó yé wọn, wọ́n lójú ta wọn ipa síkò tó yẹ kí gbogbo yẹn tó padà sọ́dọ̀ ọba Elégùṣì rèé. But èmi sọ fún wọn pé kò tó àsìkò. Bàbá tiẹ̀ ń bi mí léèrè pé, ah, Aláàjì, ṣe ẹ̀ ń ṣiṣẹ́ fọba Elégùṣì ni? Mo ní ṣe mo ṣe wọ́n sọ fún mi pé mò ń talẹ̀ ni. Èmi ò ṣe fọba Elégùṣì o, àwa ò fẹ́ kí Irọ́, àwa ò fẹ́ kí èèyàn ó tó báyìí ká gbé síwájú, ká má gbé sẹ́yìn.
Ẹ̀mí ẹ̀fẹ́ ní ẹ̀mí fẹ́ ní kẹ́ kó wa ni.
Eléyìí tó báyìí kó wà lẹ́yìn, ẹ má jẹ́ ká gbé síwájú. Tá a bá polówó ọjà tán, a máa kí gbogbo àwọn tí ó ti wọlé sórí ìlà. Tá a bá dẹ̀ ti kí wọn tán, máa wá sọ́dọ̀ DJ Babs J.
Àdé lọ sọ́dọ̀ àwọn aráalé tó ẹ jáde iléeṣẹ́ Kiblatain. Iléeṣẹ́ Kiblatain là ń sọ fún yín pé gbogbo ẹ̀yin tó bá jẹ́ pé ẹ fẹ́ lọ sí orílẹ̀-èdè Saudi Arabia, ṣé ẹ mọ̀ pé ìròyìn kan lọ sí tí wọ́n sọ pé wọ́n náà ti ban Nàìjíríà láti wá sí Saudi for now, ṣùgbọ́n àwọn tí wọ́n ban, wọ́n ní visa category tí wọ́n ní kán máa wá. Àwọn tó bá fẹ́ wá ṣe umura, pọ̀n fẹ́ wá ṣe umura, wọ́n ban wọn. Then àwọn tó bá fẹ́ wá ra ọjà, wọ́n ban wọn. Àwọn alálàájì nìkan ni wọ́n ban, tó jẹ́ pé ìwọ tó bá fẹ́ lọ ṣe hajj, kíní yẹn ò affect yín. Tẹ́ ẹ bá dẹ̀ fẹ́ lọ, iléeṣẹ́ tó fún yín ní oore ọ̀fẹ́ for now, òun la ní kẹ́ ẹ tẹ̀lé. Òun náà ní iléeṣẹ́ Kiblatain. Tẹ́ ẹ bá pè wọ́n, iléeṣẹ́ Kiblatain, àwọn ti reduce owó tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn alálàájì. Wọ́n làwọn fẹ́ ṣètò Ọlọ́run lára wọn, especially ẹ̀yin tó bá yẹ pé ẹ̀ lọ rí, tó jẹ́ pé fún ìgbà àkọ́kọ́ yín rè. Iléeṣẹ́ Kiblatain, wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ̀ tètè máa bọ̀ o. Ẹ pè wọ́n, ẹ fún wọn lórúkọ yín, ẹ sọ country tẹ́ bá wà, torí pé anywhere tẹ́ bá wà in the world, iléeṣẹ́ Kiblatain ni máa gbé yín janto ìpàdé di Saudi Arabia. Owó tí wọ́n ò dẹ̀ pọ̀, wọ́n ti reduce price tí wọ́n, ó ti yàtọ̀ sí iye táwọn tó ṣẹ́kù ń pè é. Ẹ jágbọ́n polówó wọn, à ń padà bọ̀.
Ìròyìn ayọ̀ ti wọlé tó gbogbo ẹni tó ń gbèrò láti ṣèrìn àjò lọ sí Mecca àti Umrah. Ojúlówó iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain International Travels and Tour ni ẹ máa bá lọ o. Àṣé lóòótọ́ ni wípé ẹni ó bá mọ̀nà ló yẹ ká tẹ̀lé. Iléeṣẹ́ amúnirìnrìn àjò Kiblatain ti ṣe gbáǹkọ́gbì ètò kalẹ̀ fún gbogbo ọlọ́dani, ẹbí tàbí lẹ́gbẹ́lẹ́gbẹ́, nígbà tí ẹ ó tún máa láǹfààní àti darapọ̀ mọ́ èyí yòówù nínú àgbékalẹ̀ ètò wa tí à ń pè ní executive, standard tàbí economy, pẹ̀lú ètò owó sísan ìrọ̀rùn. Kiblatain ti wá máyé rọrùn fún gbogbo alálàájì tàbí ẹni tí ó ṣèrìn àjò lọ sí Umrah lọ́dọọdún níbi gbígba físà ìrọ̀rùn, ilé ìgbé five star tàbí lílọ bíbọ̀ ọkọ̀ bọ̀bìnà tí ò lẹ́jà ń bá kàn nínú. Asheik Abdulfatah Raji Athakofi ni ó máa tọ́ka darí ẹ̀mí wa lọ sọ́dọ̀ Ọlọ́run Ọba Allah. Tẹ̀ ẹ bá ti wá ṣetán láti rìnrìn àjò ọdún tí a wà yìí, ẹ máa bọ̀ tààràtà wá sí iléeṣẹ́ Kiblatain International Travels and Tour. Ẹ lè kàn sí ẹ̀ka ọ́fíìsì wa tó wà ní Abuja, Canada tàbí ìlú Èkó ní nọ́mbà 2, òpópónà Òṣòdì, ládojúkọ Terminal 2, Òṣòdì ní ìlú Èkó. Ẹ pè sí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 803 915 4637 tàbí
+1 780 802 1142.
Kiblatain International Travels and Tour, ìrìn àjò rọrùn fún gbogbo alálàájì.
Tó bí ó ṣe jẹ́ òun náà nìyẹn. Ìrìn àjò ìrọ̀rùn fún gbogbo alálàájì òun ni tiwọn. Ẹ̀yin tó bá jẹ́ pé ẹ gbọ́ fóònù nọ́mbà iléeṣẹ́ Kiblatain yẹn dáadáa, ìyẹn fáyín tó bá jẹ́ pé ẹ gbọ́ dáadáa ni o, ẹ jẹ́ kí n tún yín fún ní nọ́mbà ẹ̀ tó ní iléeṣẹ́: +1 780 680 2184, +1 780 680 2184, +1 780 680 2184. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó kásáré lọ kí gbogbo àwọn tó bá jẹ́ pé wọ́n ti wà lórí ìlà ẹ lápá bí ẹja sáré yẹ̀ wọ́n wò, kásáré kí gbogbo wọn. Akí Mọ̀rẹ́mí Àjàǹṣòro. Akí mọ̀mọ́ jẹ́ wí tèmi ìyá Èkìtì pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Àkìyìn o.
Adẹ̀kí gbógun mi gbogbo lé, ìyẹn Mr Benjamin.
Mr. Benjamin.
Gbógun mi gbogbo lé.
Ẹ káàbọ̀, bàbá.
Ẹ gbọ́ rédíò yẹn wò ń bẹ̀ yẹn, ẹ gbọ́ wò, ẹ gbọ́ òkè láwùjọ kí n wò. So akí gbógun mi gbogbo lé ipe wọ́n káàbọ̀ sí orí ètò. Ah, ok. So àwọn tó bá láwọn ò gbọ́ wa, ó ń lọ, wọ́n ń gbọ́ wa o. Akí Alájà Bímbọ́ láti Canada. Orúkọ yẹn tuntun, DJ Babjé.
Bẹ́ẹ̀ni.
Orúkọ yẹn tuntun.
Bímbọ́.
Alájà Bímbọ́ láti Canada, ó tuntun.
Láti Canada.
Adẹ̀kí Mr Adéwùmí káàbọ̀ láti Amẹ́ríkà.
Òótọ́ ni.
Pé wọ́n káàbọ̀ sí orí ètò.
Ẹ káàbọ̀, bàbá.
Tátú ni o, Grandma Adébísí láti Canada, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ kú iṣẹ́ o, Alhaji QH, ah, QH náà ni, àti Brojide everyone kìíní kan. Ok, àti eléyìí tí mo kà yẹn, àti Fadékẹ́mi láti UK.
Láti UK.
Àwọn náà send yẹn.
Ẹ káàbọ̀ wà.
Ẹ káàbọ̀ sórí ètò. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà.
Bàbá. Bàbá àdínní.
Bàbá àdínní QH Radio.
Ẹ káàbọ̀, bàbá.
Akí Mrs Susan Ogunaike.
Ogunaike, ẹ káàbọ̀ mà.
Akí káàbọ̀ láti California.
Pé wọ́n káàbọ̀. Ọmọ jagun láti Libya.
Láti Libya.
Alhaji Tajudeen láti Verona ní orílẹ̀-èdè Italy.
Ní Italy. Italy.
Akẹ́kọ̀ọ́ káàbọ̀. Great grandma àná ti wọlé láti Láti UK àná ti wọlé báyìí.
UK. Ẹ káàbọ̀ ma. Ẹ káàbọ̀.
Then mo kí tatu ni ná, tatu ni o, Grandma Adébísí láti Chicago. Ẹ káàbọ̀ sí orí ètò. Àná ti wọlé.
Ẹ káàbọ̀.
Lẹ́yìn ìgbà yẹn, tatu ni Mr Rafiu Ismaila láti China.
Láti China.
Àná ti wọlé.
Bẹ́ẹ̀ni.
Alájà Bùnmi àti ìyá àwọn boys láti Amẹ́ríkà.
Ìyá àwọn boys. Ẹ káàbọ̀.
Àwọn náà ti wọlé sórí ètò. Mrs Adébùkọ́lá láti Canada.
Ẹ káàbọ̀.
Àwọn náà ti wọlé. Mrs Oti Títílayọ̀ láti Àkúrẹ́.
Ẹ káàbọ̀, màmá.
Akẹ́kọ̀ọ́ káàbọ̀. Mr Kabiru láti Canada. Canada náà ni. Ah, Canada mo fẹ́ gbà wọ́n lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Ẹ ó dàbí pé ó ṣọwọ́ wọn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí gan.
Wọ́n fẹ́ gbà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Ok, Canada làwọn náà wà. Ok, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò. Ọ̀túnba gbogbo lé, Ọ̀túnba Abdullahi, a kí yín pé ẹ káàbọ̀. A dẹ̀ kí Ambassador Májèobàjẹ́
Agbọ̀rọ̀dùn.
Grandma wa láti Amẹ́ríkà.
Bẹ́ẹ̀ni.
Ambassador Májèobàjẹ́ Agbọ̀rọ̀dùn.
Akínyìn o, màmá.
Ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ̀dẹ̀ lẹ́yìn ìgbà yẹn, kí a kí Mrs Monique Akínpẹ̀lú. Akínmọ̀mọ́ pé wọ́n káàbọ̀ sórí ètò. Mrs Monique Akínpẹ̀lú, akínyìn pé ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ káàbọ̀ mà.
Ẹ ṣeun. Adẹ kí Ẹnjìnìà Kúnlé Ibrahim láti United Kingdom.
Ẹnjìnìà Kúnlé Ibrahim Láti United Kingdom làwọn.
Mrs Margaret Agboola láti UK.
Bẹ́ẹ̀ni, akí wọn. Akí wọn. Akí wọn.
Akímọ́mí pé àwọn náà káàbọ̀ sí orí ètò yìí. Lẹ́yìn ìgbà yẹn, ká kí Mrs Taiwo Ìkújẹ.
Ìkújẹyọ̀, ẹ káàbọ̀ bàbá.
Pé wọ́n káàbọ̀, àti Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà ní Republic of Ireland.
Ireland.
A kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí.
Káàbọ̀.
Ká gba èwo lélẹ̀, ká gba apá abẹ yẹn. Etí kìíní yìí ní díje wá jẹ.
Bàbá.
Kìíní yìí tó nírè o.
Kí ni yẹn?
Àwọn kan tó máa ń wà ń bẹ̀ náà rè pé kìíní.
Ah, exercise ni, Alhaji.
Ìyẹn tiẹ̀ dùn yín, kò ń ṣe yẹn.
Ah, ó ti yé mi.
Alájà ní màṣà òun, àwọn náà ti wọlé.
Yé mi.
Ó dà kó hẹ́ndì yẹn. Alájà ní màṣà òun náà ti wọlé. Ok, ẹ já máa lọ láti bẹ̀. Àti kí àwọn èèyàn ẹ, ó ti padà síbẹ̀. Àti kí àwọn problem, the only problem tó wà ń bẹ̀ nìyẹn. Oyè yìí.
Ó yé mi, Alhaji.
Ó lọ bẹ́ẹ̀ yẹn náà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
So now, nígbà tá a ti kí gbogbo ilé, ẹ já padà sọ́dọ̀ ìyá ẹgbẹ́ QH Radio.
Ìyá ẹgbẹ́ QH Radio.
Ká padà sí ọ̀dọ̀ matron wa, ká lọ kí Lọ́lí Mama.
Lọ́lí pumping mama.
Ẹ má spell ẹ̀, kí lẹ pé?
Lọ́lí.
Sórí ṣé orí wọn náà lórí bẹ́ẹ̀ yẹn?
Lolicious mama. Excellence.
Ah, ah, ẹ má gbé tí jẹjẹ.
Ṣé máa pè é lọ?
Ó ti tó.
Àbí n kó nu báàgì kan?
Ó yẹ kó nu báàgì kan.
Báàgì yẹn dà? Ẹ fún mi lówó báàgì kí n lọ rà wá.
Mo ti fún yín already látà náà, báàgì tí mo fún yín gbà tẹ̀ ń lọlé lánàá.
Ẹ mo ti gbàgbé yẹn sílẹ̀, mówó mi wá.
Akílọ́lí mama o.
Akíyọ olóyè rẹpẹtẹ.
Ìyá ẹgbẹ́ QH Radio.
Ìyá ẹgbẹ́ QH Radio.
Lọ́lí Lọ́lí mama, Jolly mama.
Bẹ́ẹ̀ ni, gbogbo tó bá ti ní lọ́lì nínú.
La fi sọ fún yín pé àwọn náà ni màmá olóyè rẹpẹtẹ.
Gbogbo tó bá ti ní lọ́lì. Bẹ́ẹ̀ ni.
Lẹ́ẹ̀kan sí i, Lọ́lí mama, a kí yín pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
A kí yín o. Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣeun. Tó DJ Babji.
Bàbá.
Mo na ọ̀rọ̀ kan sórí atẹ́gùn lẹ́ẹ̀kan.
Ẹ nà ń bẹ́ẹ̀.
Mo ní ebi ló máa ń pa wá bá kankan náà, ṣùgbọ́n ọ̀rọ̀ máa ń dùn wá jura wa lọ.
Bẹ́ẹ̀ ni.
Àti wípé ojú tá a fi máa ń wo ọ̀rọ̀, ó máa ń yàtọ̀. Bí àwọn kan ṣe jẹ́ pé ẹnìkan náà àwọn enjoy show pé kí ló ṣe network kíní yẹn ló dẹ̀ fà á.
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Kíní yẹn ló fà á.
Ó yé mi.
Ok, aláti aláti
A máa wo ohun tá a máa ṣe sí.
A máa wo tá a máa ṣe sí.
A máa wo ohun tá a máa ṣe
Ṣe pé fóònù yẹn bó ṣe ti.
Ẹ ó yé mi.
Aláti dá fóònù yẹn padà.
Ẹ a máa dá padà.
Iṣẹ́ kan tá a kó iṣẹ́ mẹ́ta tá a kó sórí fóònù kan yẹn.
Ó ń sóhun gan náà, ó ń rẹ̀.
Ó ń sùn. Ẹ jọ ẹ òyìnlá kí ọmọ rere, ẹ má bínú.
Ẹ má bínú.
Wọn làwọn gbádùn ṣó pé kí ló tó máa ń lọ off, Tó ní reason.
Ẹ ní bínú ni. Ẹ ìgbà díẹ̀ ló kù báyìí.
Ìgbà díẹ̀ náà ló kù á láti dá fóònù yẹn padà.
A ó máa wà.
Ṣé bá ṣe ń try láti dọ́gbọ́n sí yẹn kò gbà.
Bẹ́ẹ̀ ni,
Àfi ká dá padà, kò dá dúró.
Tá a bá wá ṣe é, tí ó bá wá ṣe, àwa mọ̀.
Àfi ká tiẹ̀ dá fóònù mi padà fún studio yìí. Wọ́n fẹ́ gbà ní lẹ́yìn ẹ̀, kò sọ̀rọ̀, kò sọ̀rọ̀.
Ibo lẹ á fẹ́ fi yẹn sí?
Ẹ gbà tó ti ń dà wá láàmú, ká sọnù ni ibi tá a fi síbo nígbà tí nǹkan dà wá láàmú, kí ló dá
Èmi máa mú lọ síbi tó ti máa ṣe.
Náà ẹ mọ iye aṣínà sí i. Àní lẹ́yìn pé bó ṣe wà yẹn, A máa àfi ká fún studio ní fóònù yẹn.
Ó yé mi.
Bá a ṣe ń try láti change ẹ̀, ó ń try á láti dá fóònù mi padà fún studio yìí.
A máa dá padà. A máa ṣe. A máa ṣe.
Ìta sá fún náà lápadà ibẹ̀ la máa padà sí.
Sí.
Tó ẹ mo sọ̀rọ̀ kan lórí ètò lánàá, mo ní pọ̀rọ̀ yẹn kò kan àwọn tó wà ní TikTok.
Bẹ́ẹ̀ ni, kò kàn án tó wà lórí Facebook.
Kò kan àwọn tó wà ọkọ̀ ìgbé Facebook wa yẹn, almost àwọn fans wa ní rédíò, ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló wà ní Facebook. À ń sọ̀rọ̀ yẹn pé ẹnìkan lára àwọn fans wa tó dẹ̀ jẹ́ pé strong member ni, ajínrere QH Radio, ta ni wọ́n wà ní Dubai. A sọ fún yín lánàá pé kẹjọ o, bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti ní problem ní Dubai tí wọ́n wà. Ṣẹ́ẹ̀dẹ̀ mọ̀ pé kò sí nǹkan kan tó wà fún tí family wa wà fún náà ju pé tá a bá rẹ̀ tí nǹkan kan bá ṣe, a máa ń.
Ibẹ̀ yẹn ni kájọ fòkè lèbú bẹ́ẹ̀, kátújọ fòró Kájọ fi jẹ̀ṣù, ibẹ̀ lórin yẹn ti dùn.
kájọ fi jẹ̀ṣù. Ibẹ̀ ló ti wúlò.
Ibẹ̀ lórin yẹn ti dùn.
So àwa ń bẹ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ìyá àtẹ̀yin bàbá wa pé ẹ jọ̀ọ́, I need urgent support fún ajínrere QH Radio tí wọ́n wà ní Dubai nígbà kan, ṣùgbọ́n sìn wọ́n ti land sí orílẹ̀-èdè Nàìjíríà. Nàìjíríà tí wọ́n dẹ̀ land sí, kò ń ṣe pé bóyá ó dùn mọ́ wọn nú, kò ń ṣe pé lọ́ọ́ ṣènáwó.
Kì í ṣe pọ́n lọ lé ọdún.
Rárá, problem ló dá wọn padà sí Nàìjíríà. A kàn fẹ́ máa tú ọ̀rọ̀ yẹn púpọ̀ jù lórí afẹ́fẹ́.
Ó yé wa.
Ìdí nìyẹn tá a fi decide pé gbogbo àwa tá a bá jẹ́ QH Radio family, bá a ṣe ti ṣe tàwọn tó lọ sẹ́yìn,
àwọn ìṣíwájú,
tàwọn tó ṣíwájú, ẹ jẹ́ ká tètè dìde ìrànlọ́wọ́ urgently.
A dẹ̀ mọ̀ wípé kò easy pé irú situation yẹn, kéèyàn wá bára yàn Nàìjíríà.
Bẹ́ẹ̀ ni. Ẹni yẹn ti wà Dubai fún àìmọye ọdún, ṣùgbọ́n
Kò easy. Bẹ́ẹ̀ ni, kò easy, kò easy.
Ó ní bó ṣe jẹ́.
Kò ní dùn mọ́yàn nú. Ẹ dẹ̀ mọ̀ pé rònú ló máa ń fà.
So ẹ jọ̀ọ́, a fẹ́ kí nǹkan kan ṣe onítọ̀ la fi ń pe gbogbo ẹ̀yin ìyá wa àtẹ̀yin bàbá wa. Ah, ẹ̀yin TikTok, ẹ má dà sí, ẹ dákun o, a pè yín sí o. Àwọn main QH Radio family gangan, àwọn la fẹ́ kí wọ́n dá sí kinní yẹn.
Àwọn náà dẹ̀ lè dá sí tó bá jẹ́ pé wọ́n fẹ́ darapọ̀ mọ́ ẹbí aláyọ̀, Alájì. Tó bá fẹ́ darapọ̀ mọ́ ẹbí aláyọ̀.
Mi ò Ok, fẹ́ni tó bá wù láti darapọ̀ mọ́ QH Radio family.
Tóun náà fẹ́ jẹ́ bona fide QH Radio fẹ́ tó bá wù.
Ok, fẹ́ni tó bá wù Because ọ̀rọ̀ country yẹn ó yàtọ̀.
Ó yé mi.
Ọ̀rọ̀ country yẹn yàtọ̀.
Òun la ṣe ń yànnàná ẹ̀. Ìgbà yẹn lọ́ máa ti Scissors bọnú fídíò nsìn, wọ́n máa ní wọ́n tún ṣe kinní kan fẹ́ni tó bá wù.
Fẹ́ni tó bá wù. Tó ẹ̀yin tí ẹ jẹ́ family àti fẹ́ni tó bá wù bí DJ Babs ṣe sọ.
Ayọ̀nàná ẹ̀ o.
So ẹ jọ̀ọ́, especially ẹ̀yin QH Radio family, ẹ jẹ́ ká tètè dìde ìrànlọ́wọ́ fún ajínrere QH Radio. Condition tí wọ́n wà sí ó terrible díẹ̀. So ẹni tó ti gbé Dubai fáìmọye ọdún, tó dẹ̀ ti bá rẹ̀ Nàìjíríà, tó dẹ̀ pé kò sí nǹkan kan, àfẹ́ kí nǹkan kan ṣe wọ́n kó tó di pé a máa sáré káàkiri. Ẹ ṣeun. Tó DJ Babs J, lórí ọ̀rọ̀ ọba Elégùṣì tí a mú wa.
Bàbá. Alájì, ẹ má bínú, mo fi microphone.
Owó ní kẹ́yìn náà, ibẹ̀ ló lórí ẹ̀ lọ́ọ́ lé ní ibẹ̀ ló lọ́wọ́.
Mi ì ní nǹkan kan lọ́wọ́ mi ì Mi ì lówó lọ́wọ́ mi.
Mo ṣe bẹ́ẹ̀ ló lọ ni. Ẹ pé wà lóye.
Wọ́n lọ́ọ́ yìí, mo ṣe ń ronú tí mo fẹ́ jẹ báyìí.
Ah! Ẹ̀yin náà rẹ́rìn fúnra yín.
Ariwo tẹ ẹ pa ló jẹ́ kí.
Èyí ní pariwo.
Ah, mo ń ronú mi fẹ́ jẹun ní
Bẹ́ẹ̀ ṣe wà yìí, ó ti yẹ ẹ́ rí o.
Ojú ẹlẹ́dàá yín rí.
Àbí?
Ẹlẹ́dàá yín tí ò ní jẹ́ tó fẹ́.
Ẹ rí o, ẹ rí o.
Alájì.
Ọlá líláfí.
Lọ́la líláfí. Alájì.
Ọ̀rọ̀ nìyẹn o. Bí a ṣe ń sọ̀rọ̀, ìbàbà tó sọ̀rọ̀ ọba Elégùṣì, àwọn náà wọn kì í miss program wa. Orí rédíò náà dẹ̀ ti máa ń gbọ́ wa. Ṣùgbọ́n wọn ló ti tó 2 weeks táwọn ti sọ̀rọ̀ yẹn. Mo dẹ̀ fún wọn ní reason tèmi ò fi dálẹ̀. Mo ní lójú tèmi, mo rí pé gbogbo ibi tọ́rọ̀ justice dé dúró yìí, tá a bá sọ pé ọ̀rọ̀ ọba Elégùṣì la tó fẹ́ máa gbé wá, tá a fẹ́ máa sọ, olúwa rẹ̀ ó kàn máa nígbà tó pé tí ò yẹ ká sọ là ń sọ ń sìn.
Wọ́n ní ṣé èmi rò pọ̀ ọba Elégùṣì free? Mo ní mi lè sọ fún yín bóyá wọ́n free àbí wọ́n free. Bọ̀yìn tèmi ń sọ ni pé ọ̀rọ̀ tí wọn kọ́ ló kàn lásìkò yìí. Internal problem tó wà nínú justice ó ní nǹkan tó nídìí pé kí gbogbo èèyàn ó attend sí báyìí. Bọ̀ lójú tiwọn, àwọn lọ́ba Elégùṣì làwọn rí i pé a ti fi sílẹ̀ tipẹ́. Mo ní à pé ọba Elégùṣì tẹ́yìn ń so mú ìní ìsìn, ṣóun ló ní káwọn èèyàn máa jà?
Jà.
Ọ̀rọ̀ ikú tó pa ọmọ yẹn là ń trace bọ̀. Tẹ́nìkan bá dẹ̀ sọ pé alágbára lòun pé wọn ò ní rí justice, òun tó ń tara ẹ̀ jẹ ni.
Ó tán rẹ o.
Torí Mohbad tí lòun ò ní gbà. Ṣùgbọ́n èmi wò lọ́dọ̀ tèmi ni pé ọ̀rọ̀ tó bá yẹ ká gbé sí iwájú, ká má gbé sẹ́yìn. Tó bá yẹ kó wà lẹ́yìn, ká má gbé síwájú. Nígbà tó wá ní ọba Elégùṣì àti dárúkọ ẹ̀ ti pẹ́ pé wá ìta dákẹ́ ń bẹ́ ọ̀nkàn tiẹ̀ ní pé ṣé ó ti ṣoògùn sí wa, kó ṣoògùn ọba Elégùṣì mú wa ni. Àwọn kan lábọ̀ ọba Elégùṣì tí kò fún wọn. Mo ní à kí àgbàdo tó dáyé.
Ẹ tí kò fún yín, ẹ bá ń kó díẹ̀. Ah, kíní kan ní.
Adé sàǹjẹ kankan.
Oúnjẹ kankan.
Ọba Elégùṣì ò kò fà wá o. Ṣùgbọ́n tá à ń sọ ni pé àwọn wàhálà kéékèèké kan bẹ láàrin àwọn tó ń jà fún justice. Dípò ká máa pariwo ọba Elégùṣì, ẹ jẹ́ á sọ̀rọ̀ nípa àwọn problem tó ń bẹ nínú pẹ́pẹ́pẹ́ ni. Mo ṣe rò pé kí wọ́n má mú mi láláṣejù. A jẹ́ pé ká gbé wá sí gbogbo ilé.
Òótọ́ ọ̀rọ̀ ni.
Bó bá ṣe rí lójú tiyín, kẹ́ ẹ sọ. Tá a bá kúrò lọ́dọ̀ tiyín, ká lọ sọ́dọ̀ àwọn aráalé pé ẹ gbọ́, ṣé a lè sọ pé ó tún tọ̀nà bí kọjá pọ́rọ̀ ọba Elégùṣì la tún máa sọ pé a fẹ́ máa pariwo ń sìn? Lójú tèmi, èmi rí i pé for now, ọ̀rọ̀ ọba Elégùṣì kọ́ ló wà nílé.
Ẹ ti yá òyìnbó.
Ìṣòro tó wà, ẹ má bínú.
Ẹ máa sanwó.
Tó DJ Babji.
Alájì.
Ọ̀rọ̀ rẹ o.
Ṣé kí n kọ́kọ́ dá sí alákọ̀ọ́kọ́? Ká lè fi òkú kan.
Gbogbo ẹ̀ ní Ṣé ti
Ẹni tá a bá nà ní kinní kan lórí.
Ẹ pé ẹ ń bá lẹ òkúta mọ́ yẹn lórí, bàbá fọ́ngi lórí kò burú. Ẹ má ẹ lé gbáǹgì, ẹ fọ́ngi lórí ni.
Tá a bá lẹ àmà, tá a lẹ sledge hammer mọ́ ní orí.
Nígbà téèyàn lẹ́kùn tẹ́ ẹ gbọ́ ko, wọ́n ní ta nìyẹn? Ah, Mutiu ni lọ́lẹ́kùn mọ́ lórí.
Kò sí wàhálà.
Igi tọwọ́ yín bá tẹ̀ táìmù yẹn, wọ́n sì ní téèyàn bá mú òkúta báyìí tó jù ú tó di gbaragbagbagbagba lórí páànù yín, ẹni yẹn fẹ́ gbóhùn nílé ni.
Ó fẹ́ gbóhùn ilé ni.
Wọ́n fẹ́ mọ bí voice yín ṣe rí, nítorí ẹ máa béèrè pé ta nìyẹn.
Bẹ́ẹ̀ ni, Alájì.
Tó ọ̀rọ̀ rí DJ Babji.
Ìyẹn ò tiẹ̀ ní àlàyé púpọ̀ nínú, àmọ́ tá a bá yànnàná ẹ̀, tá a bá sọ̀rọ̀ lé lórí, bí ìgbà tó yẹ pé àfojú di ọ̀rọ̀ yẹn ni, ọ̀rọ̀ gidi ni lọ́dọ̀ tèmi. Lóòótọ́, mi ò support government for anything. Ọlọ́run rí inú mi.
Ó sì rọ̀kàn yín.
Ó dẹ̀ rọ̀kàn mi.
Ẹ ká wọlé.
Amúkọ̀sámọ̀.
Èwo lé wá ṣe báyìí?
Ẹ mú láti jẹ́ kó mọ̀ ọwọ́ mi rèé o, sóòpó rọ̀wọ́ mi ni.
Ẹ wá.
Àmọ́ ohun tí gọ́ọ̀mẹ̀ntì ṣe, ó dáa.
Ṣe tíjọba Nàìjíríà ṣe?
Wọ́n tó ṣe, ìgbésẹ̀ tí wọ́n gbé yẹn dáa. Ìjọba Nàìjíríà, tá a bá lè máa ṣe bẹ́ẹ̀.
Àmọ́ nígbà tí Trump ṣòfin ti tiẹ̀, nígbà Trump ṣòfin tiẹ̀, Nàìjíríà nìkan kọ́ ló gbélé lórí.
Nàìjíríà nìkan kọ́ ló gbélé tó gbélé lórí.
Ó láwọn countries míì tó jẹ́ pé ó ní Tax, òun dẹ̀ sọ pé tax tí wọ́n máa san lórí àwọn ọjà wọn ló gbé sókè.
Ló gbé sókè.
Òun ò nìkan máa kó wa mọ́ rárá.
Ó dáa.
Nàìjíríà kàn dì wọ́n léyìn ni pé àbáwọn ilé fẹ́ ṣòfò ni.
Ẹ wọn ò dì wọ́n lẹ́yìn. Alájì, ibi tí ẹni tí a bá nà ní kinní kan ní ó mọ ibi tó ti bà wọn.
Ó dàbí ẹ̀ta náà kú mọ̀ mẹ́fà tó wá ní ẹyọ kan péré.
Péré ló dùn òun. Alájì, ṣé márùn tó kù, ṣé wasted ni?
Òun gán ó dẹ̀ mọ̀ pé òun parọ́.
Nǹkan mú un.
Yọ mọ̀ pé òun parọ́.
Ẹ̀hẹ̀, so ìlú kálukú, ìlú tí wọ́n gbé tí wọ́n ò tó China, China ló rógo jù. Tax tó gbélé China lé lórí, tó bá gbélé Nàìjíríà, a máa tẹ̀ ni. Àmọ́ kálukú máa fèsì tiẹ̀ ni. Ara àjà lẹ́yìn wà, ìwọ ti ṣe tiẹ̀, jẹ́ kémi náà wá jẹ́ kó mọ̀ wípé èmi ní kọ́kọ́ ni mò ń kó nǹkan wá sọ́dọ̀ tiẹ̀.
Èmi kò dẹ̀ lè mọ̀ pé mi náà wúlò.
Èmi náà wúlò. So ìwọ náà ti gbé tax tiẹ̀ sókè, ó dà àwọn nǹkan tiẹ̀ tó ń wọ ọ̀dọ̀ tèmi, iye báyìí ni o.
Àní kó tiẹ̀ láwọn òjò wọlé wọn kọ́ mọ̀ wá wọn.
Kó tiẹ̀ má wà mọ́, èmi ò tiẹ̀ wá fẹ́. Alájì, ibi ìbà ilẹ̀ wà. Ẹ má bínú pé bóyá mo àmà máa ń fetí kọ́rọ̀ ńgbà míì, àmọ́ lára àwọn ọjọ́ báyìí náà ni tí wọ́n ní àwọn fẹ́ kópa ńlá gba Ghana, àwọn fẹ́ kó àwọn nǹkan kan gba Ghana, torí pé wọn ò allow láti jẹ́ kó kúrò láti Nàìjíríà. Tó bá ti rí pé Nàìjíríà ni, wọ́n máa seize ẹ̀ àbí kó lọ dànù.
Ah, láti Ẹ̀yin láti UK àbí? Àwọn apá àbìkan ní UK.
Ní UK.
Ok.
The same thing náà dey apply sí America náà. Àwọn nǹkan kan wà tó bá ti ń gbé Nàìjíríà, àti rẹ́ni tó ṣe fídíò tó ní kí ló ń gẹ, ó lóun gbé gàárì, ẹja, ẹja panla, nǹkan nǹkan, tóun dẹ̀ tún yá jẹ lójú wọn. Fídíò wa ń ta tó ń yá jẹ pé Oúnjẹ rèé.
ẹja rèé.
Wọ́n dẹ̀ ní àwọn ò ní gbà Kó kọjá.
kó kọjá.
Ẹ tún àwọn ibi tó fọ́nì sí, alájí ń tẹ́ nìyẹn fẹ́ jẹ, tó ń sọ fún mi pé oúnjẹ ni, ẹ dẹ̀ dá sí trash can.
Ah, adùn yẹn díẹ̀ o.
Until tí wọ́n ṣẹ̀ lọ pé representative tó jẹ́ pé Nàìjíríà, àwọn tó ti nationalize ara wọn sára àwọn ọlọ́pàá nǹkan nǹkan yẹn, tó jẹ́ pé kíní wọ́n ní kí làwọn kíní tó ṣẹ̀ wá ń sọ fún wọn pé oúnjẹ sóúnjẹ tẹ́ni yẹn fẹ́ jẹ sẹ́nu tẹ́tí wá dà sínú trash can, tẹ́ni yẹn ṣẹ̀ wá ní nǹkan gidi ni, ẹ ṣẹ̀ wá ní kó san, ní pé kó san tax.
Kó ṣẹ̀ wá kó nǹkan ẹ̀.
Kó ṣẹ̀ wá kó nǹkan ẹ̀.
Ah, kọ́ lọ ṣàánú tó fi dàbí wà tí pé kò síbi tó dàbí ilé nìyẹn.
Kó síbi tó dàbí ilé ìṣẹ̀bẹ́ mi máa lọ sọ́jà ń tèmi, máa kó ogun tí mo fẹ́ kó.
Ẹ tí gbẹ̀gìrì àti ewédú wò jẹ, á ní kán bò ń ṣe.
Alájì, amọ̀yẹ àwọn tó jẹ́ wípé wọn ò lè gbé nǹkan through Nàìjíríà wá sí lọ sí Amẹ́ríkà.
Tàbáwọn lúmi ìlú èkó.
Àwọn míì nílùú òyìnbó, wọ́n máa ṣe gbé gba ọ̀nà tí ò yẹ kó gbé gbà.
Ní ẹ̀gàn wọn ti jí nǹkan míì jẹ.
Wọ́n á ti jí nǹkan, wọ́n á tẹ̀ èyí tó bá kù, èyí tẹ́ bá rí ni, èyí tó bá gbà lẹ́ni airport wọ́n gbà ni.
Ó ní.
Ṣé irú kí wà ní ọ̀bọ ṣe sorí tí náà kí ò ṣe? Ẹ̀yin dẹ̀kẹ̀rẹ̀ ìntàwọ̀ ò mọ̀ lẹ́ máa import wọnú ìlú tiwa, tẹ́ máa ní táwọn wèrè kan náà sórí bí orí lẹ́gbẹ̀lẹ́gbẹ̀. Sorry to say o, alájì, wọ́n it is imported. Meanwhile, ó lè jẹ́ kúnmú lọ́gbé sínú ẹ̀ tọ́ dé, ó lè jẹ́ gbà tó ń po gan, wọ́n ti tutọ́, wọ́n ti ṣe gbogbo ẹ̀ sínú ẹ̀. Àmọ́ nítorí pé ó ń wá látòkè òkun, wọ́n free. Alájì, mo wo documentary kan lọ́jọ́ kan, òun làwọn kíní àwọn kíní olómi yìí, mi ìfẹ́ máa dárúkọ kó má dàgbà tí wọ́n bá product jẹ, mi ò fẹ́ máa mu wọ́n.
Ǹjẹ́ wọ́n ò lè dáko torí àwọn tó like kìíní yẹn.
Mi ò fẹ́ máa mu wọ́n mọ́. Tẹ́mọ̀ wọ́n ní mango drink. Alájì, kí lẹ expect nínú mango drink? Pé kí ló fi ṣe mango drink?
Ah, ibi mango náà lọ yẹ kó jẹ́.
Thank you, alájì. Mi ìbá mango ń bẹ, powder mo bá ń bẹ. Wọ́n po kẹ́míkà pọ̀, ó rí bíi mango ni, wọ́n dẹ̀ rọ́ sínú ke, wọ́n dẹ̀ fi label sí.
Ah, ebo lómi lọ yẹ kó jẹ́ bí.
Alájì, mi ó tún wá wò pé ṣọ́tí ń lọ mango sí lẹ́bù ni. Alájì, tó bá tiẹ̀ máa lọ mango, ń bá tiẹ̀ máa rí gbogbo processing, àárí kankan, chemical lọ́pọ̀pọ̀ tó fi taste bẹ́ẹ̀, tó fi tó mix ẹ̀ pọ̀, tó dẹ̀ de imported. Wọ́n dẹ̀ ní wọn ò lè ta wọn kinní yẹn sí inú ìlú tiwọn, wọ́n ń gbé bọ̀ láfíríkà ni. Wọ́n ní wọ́n ń gbé bọ̀ láfíríkà ni. Alájì, so many things bẹ́ẹ̀ yẹn. So táwa náà bá wá fẹ́ tẹ́yìn táwa bá fojú fo àwọn nǹkan kan, tẹ́ bá wá sọ wípé ẹ̀yin o, ẹ̀yin wà superior jù àwa lọ, àwọn nǹkan kan wà tó jẹ́ pé ẹ̀yin ẹ̀ lè gbà láàyè lọ́dọ̀ tiyín, àbí tẹ́ bá dẹ̀ máa gbà, iye báyìí lẹ́ máa máa san lórí ẹ̀ ń sìn.
lọ́dọ̀ tí
Táwa náà bá wò pé okay, fine.
Tọ́dọ̀ tí yín.
Ọrọ̀ ajé tí yín náà á dà lọ òkè, ọrọ̀ ajé tí yín á dà lọ òkè. Sẹ́yìn gbàdúrà kí tọ̀dọ̀ tiwa wálé, àwa náà gbé tiwa náà.
Ẹ̀yin náà má gbé tí yín wá mọ́.
Ẹ má tiẹ̀ gbé wá mọ́. Tó bá dẹ̀ lè stop gbogbo àwọn kinní yẹn, pé most of àwọn imported kinní, tó bá stop ẹ̀, nǹkan máa rọjú Nàìjíríà, ẹ gbàgbé.
Tí wọ́n bá stop.
Tó bá stop ẹ̀, torí pé wọ́n fi àwọn òfin yìí sílẹ̀ pé kinní ló ṣe ń jẹ́ kí competition wà pẹ̀lú àwọn ọrọ̀ ajé wa. Alájì, wọ́n ṣe nǹkan kan nígbà tí mò ń lọ Nàìjíríà. Ẹ mọ kíní kente tí Ghana ń tà tó jẹ́ pé àmọ́ lọ láàrin èmi àti àmọ́ pé Ghana láti máa rọ́ original kente, kíní ìyá aṣọ bílẹ̀ wọn.
Kíní aṣọ Bẹ́ẹ̀, aṣọ ìbílẹ̀ tiwọn.
Tiwọn. Ẹni yẹn, bọ́dà lẹ́ni yẹn ti rà, ojú mi báyìí ló ti rà, bọ́dà ló ti rà, bọ́dà kò rà láti inú Ghana gan, bọ́dà ló ti rà, torí pé kọ̀ wò pé ah, kó má dàbí gbà tó ń wá Ghana just like that. Driver dẹ̀ sọ fún pé tẹ́ bá dé, tẹ́ bá sì lè dé Sẹ̀mẹ̀, wọ́n máa gbà á lẹ̀ o. Òun ní àṣebẹ́yọ méjì ni mo rà. Nígbà tó tún máa kọjá yìí, ó dúró ra kókó mẹ́ta. Ó ní òun rántí pé ìyá òun, ìyá ìyàwó òun àti ìyàwó òun. Driver ní kò sí problem. Nígbà tí ó máa dé Sẹ̀mẹ̀ bọ́dà lóòótọ́, Nígbà tó máa dé Sẹ̀mẹ̀ bọ́dà lóòótọ́, tọ́tú báàgì, gbogbo nǹkan tó wà ń bẹ̀, gbogbo nǹkan èmi ní mímu ní nǹkan kan, wọn ò tiẹ̀ fọwọ́ kàn yẹn.
Gbígbà lè bá wù.
Wọ́n dẹ̀ yọ kente mẹ́tẹ̀ẹ̀ta, wọ́n dẹ̀ ní this one is not entering Nigeria.
Àrò ewu lẹ́ ń sọ.
Òun ò ra púpọ̀, òun ò ṣe business. Ìyàwó, ìyá ìyàwó àti ìyá òun, àwọn mẹ́ta tó ń ra fún nìyẹn until tó sanwó. Wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ o. Wọ́n ní àìjẹ́ bẹ́ẹ̀, wọ́n máa wà ń bẹ̀. Ó ní ṣe bóun ti sọ fún yín pé wọn ò ní gbà pé kẹ́kọ̀ọ́.
Bò ká wá pé àpò ìjọba lówó yẹn àti ẹ̀ wá lọ. Ṣé bí ọba dáa?
That is it. Ṣé kò bá tiẹ̀ dà, àwọn kan ń jẹ nínú àwọn kìíní. Àmọ́ pé ẹ tún máa wo gbogbo ohun tá a jẹ ń sọ yìí náà pé wọ́n fi bá a tún máa rá àwọn wèrè kan náà tó tún máa gba bribe lórí ẹ̀. But ibi tá a tiẹ̀ ń lọ kọ́ nìyẹn. But wípé bóyá wípé bó bá bó sọ mí lóògùn lùtù, èmi náà sọ ẹ́ ń dàrọ́ gidi. Mo like ẹ̀ pé bóyá tí Amẹ́ríkà bá fẹ́ kérora
Pé ó ní àwọn lára.
Ó ní àwọn lára.
Torí wọ́n ní oríṣi ọjà bíi 25 òun ní Nàìjíríà ban pé kápẹ́ bẹ́ẹ̀ yẹn ni ẹjẹ́ ẹjẹ́ àjọmọ́ sí fúnra wa.
So many product, Alhaji, so many product tó ń wọ Nàìjíríà tó jẹ́ wípé kò ṣe Nàìjíríà lò lára, kò ṣe wá lára, kò ṣe wá lára, kò ṣe wá lóore rárá.
Tí ò ṣe aláǹfààní.
Tí ó ṣe wá láǹfààní, tó yẹ kó ń ba ayé jẹ́, ó ń ba ayé àwọn èèyàn jẹ́ ni. Ẹ wo kíní àwọn energy drink yìí, kíní energy drink yìí, most of àwọn èyí tó ń wọ Nàìjíríà láti òkè òkun, most of àwọn èyí tó ń wọ Nàìjíríà láti òkè òkun kò bá àwọn ọmọ Nàìjíríà lára mu, torí wípé level àwọn nǹkan kan tó kó sínú ẹ̀ láti òkè òkun, àwa ju gbogbo àwọn levels yẹn lọ. Àwọn ẹlòmíì dẹ̀ wà tó yẹ pé wọn ò tó, àmọ́ lókè òkun wọ́n á ti sọ pé èèyàn báyìí ló mú, èèyàn báyìí ló mú. Àmọ́ ní tó bá ń kó bọ̀ Nàìjíríà, wọ́n á ní gbogbo èèyàn ló lè mú.
Ẹ wo ọ̀rọ̀ tẹ́ sọ yẹn ṣẹlẹ̀ ní Ghana bí mi fẹ́ dákọ̀ náà níbẹ̀ ṣe sọ because eléyìí ti lágbára. Wọ́n ní by time tí wọ́n kọ́kọ́ kó àwọn drinks yẹn wọ bí, ìyẹn jẹ́ Nigeria product. Wọ́n ní bá ṣe kó wọ bí báyìí, tá bẹ̀rẹ̀ sí ní fún wọn mú, làwọn ọmọ Ghana bá bẹ̀rẹ̀ sí ní ní problem. Ìgbà tó wá ní problem, wá bí wọ́n pé ṣé ẹ fi poison sínú drink yìí tẹ́ kó wá láti Nàìjíríà ni? Ìkan lára àwọn iléeṣẹ́ ẹlẹ́rìndòdò tá a máa ń mú yẹn ni. Àwọn ò fi poison sí. Mo wá rò pé ṣé ìfún àwa èèyàn só yàtọ̀ síra wọn ni?
Body system wa yàtọ̀, Alhaji.
Etí Nàìjíríà ń dààmú tẹ́ pé ìgò ọ̀rọ̀ bọ̀ ló kálukú ó béèrè.
Béèrè.
Ẹlòmíì lè mu ọ̀rọ̀ bọ̀ mẹ́ta lórí ìjókòó. Ìgbà kò débi kékeré kan báyìí náà ni ẹ bá ti mú nínú ọmọ Ghana, ó bá ń dà wọ́n láàmú. Ìgbà tó gbé àwọn ilé iṣẹ́ yẹn lọ sí ilé ẹjọ́ náà wá ní wọ́n á fi kankan nu kínní yẹn o, ṣùgbọ́n ingredient ń fi sí Nàìjíríà, ìyẹn ni kò báyìí fún àwọn tí ń bímọ.
Tí ń bímú.
Now, kí lẹ wá fẹ́ ṣe? Àfi kẹ́ ẹ sọ fún wọn náà tí wọ́n bá lówó kán wá dá lé iṣẹ́ yẹn sílẹ̀ Kán wá máa base àwọn ingredients yẹn based on bí health system àwọn lè ṣe rí.
Iṣẹ́ sílẹ̀ bí báyìí. Ṣe rí.
So ẹ mọ̀ pé tọ̀dọ̀ tí òun kò lè máa kó wa.
Kó wa.
Tí ẹ bá fẹ́ ṣe ń bí, ẹ máa lọ fẹ́ yọkan test market. Tó bá yẹ pé bíi 70% ní kíní yẹn tẹ̀ ń lò, ẹ bá wọn fi sí 45.
45, ẹ bá wọn reduce ẹ.
Àfìgbà tí ló fi jẹ́ pé kan náà àwọn iléeṣẹ́ yẹn, tẹ́ bá ti rí drink wọn sí, Wọ́n á kọ "produce in Ghana.
Bẹ́ẹ̀ ni. this in Ghana", Made in Ghana.
Wọ́n ní tó fa story yẹn nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
So ní kókó tẹ̀ sọ ni pé
Mo kàn fẹ́ rán wọn létí nǹkan ẹyọ kan tí mo kọ sí wípé ó ti ṣẹlẹ̀ láàrin àwa àti Nàìjíríà, Ghana tá a wà yìí náà rí.
Nípa mọ́kùnkan wọlé.
Èyí pé ẹni tó kọ́kọ́ ṣíwọ́, tó kọ́kọ́ lu èèyàn kan, tẹ́nitọ̀ òun retaliate padà, tó wá di tó di ìlú mọ̀ọ́ká.
Òru àkọ́dá.
Tá a bá rántí, a máa ń pèdè kan, kíní yẹn rẹ̀ sí ń pèdè ní Ghana must go.
Ó ti pẹ́.
Kí ló bí kíní yẹn wá?
Ebi wọ́n ní ìjọba kan nù ìjọba Nàìjíríà, bóyá àwọn Ṣàgárí àbíta náà pè ní lọ́dún yẹn lọ, wọ́n ní àwọn náà lé àwọn Ghana pé Ghana must go.
Sẹ́yìn mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí ṣá?
Èmi ò gbàgbà tí èsì mo dájà
But ẹ mọ ti Nàìjíríà side.
Ṣé láti bí?
Ẹ mọ̀ pé Nàìjíríà ṣáà lé wọn.
Ẹ bá a ṣe gbọ́ pé
Bọ̀ lálàkọ̀kọ́ tèmi máa gbọ́ngbà tèmi ṣe findings tèmi, Ghana ló kọ́kọ́ repatriate gbogbo Nàìjíríà kúrò nínú ìlú wọn. Busia ni. Busia, tẹ bá mọ Busia, ilé ẹ̀ wà ní ọ̀nà tá a bá ń lọ, tá a bá fẹ́ dé ọ̀dọ́ kọ Busia.
Ok, torí mo gbọ́ pé àwọn ilé kan láwọn ní mà kankan.
Bẹ́ẹ̀ ni.
Pé tí wọ́n bá Wọ́n ní títí Nàìjíríà bá jẹ́ 19 kìíní kan, wọ́n ní bíi 10 years before that time ní Ghana kò ti lé Nàìjíríà.
Even mọ́ New Town. Bẹ́ẹ̀ ni.
Ghana tó rò pé à ṣé ẹ rò pé àwọn gan ọmọ tá a ṣe.
Nígbà tí wọ́n lé wa ńgbà yẹn tán ní ká kúrò, Wọn ò sọ̀rọ̀, wọ́n gba gbogbo lé, wọ́n gba gbogbo ọ̀nà, wọ́n lé wa, a ṣe nǹkan kan. Ẹni tó dẹ̀ tí ó ẹni tí ó sì lórí oyè ńgbà yẹn dẹ̀ fi oró yẹn sínú pé tí n bá débẹ̀ máa Bẹ́ẹ̀ o, máa retaliate.
Pé tọ́lọ́ ń bá ní débẹ̀.
Ọlọ́run wá ṣe, after some time òun náà wá débẹ̀, ó dẹ̀ ní ìgbésẹ̀ àkọ́kọ́ mi ìfẹ́ mọ bó ṣe jẹ́.
Gbà, Ghana kan ṣe bímọ, ẹjọ́ wọn gbé lọ.
Ẹ máa gbé lọ lu yín. Nígbà yẹn àwọn wá pọ̀ lùlù tiwa ju àwọn tí wọ́n lé nígbà yẹn lọ, torí Nàìjíríà ò kì í travel wá bíbá nígbà yẹn.
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n nínú gbádùn làwa wà.
Àwọn inú gbádùn làwa wà.
Àmọ́ Nàìjíríà lọ jápa jù báyìí. Jíjápa ni.
Nígbà yẹn
ẹsẹ̀ lómi ìgùn tó báyìí, ó ti jápa.
Nígbà yẹn àwọn wá pọ̀, most of the àwọn ètò kú sọ́nà kú sọ́nà, àwọn ètò fẹ́
Àwọn òde ẹran tí sọ Nàìjíríà must go.
Go. Àwa wá fi báàgì kan sọrí wọn pé kọ́sà ẹ̀yìn tó fi di ẹrù wọn làwa fi.
Báàgì yẹn sì ń ta lọ́jà dé bá
Ó sì ń ta lọ́jà, oyún kan ń ta lọ́jà wọn bọ̀tẹ́ bá sọ fún wọn pé mo fẹ́ ra Ghana must go, wọ́n á wojú yín, wọ́n á ti mọ̀ pé Nàìjíríà ni.
Wá, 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 nítorí ọ̀fọ̀.
Wọ́n á ní No, èéfì ewúrẹ́ làwọn ń pè ń lu àwọn ò pè ní
Ghana must go, kí lè bú ẹ, èébú ni kò fi pè.
Ó ti yé yín, kíní yẹn ló wá dùn àwọn nígbà táwọn kọ́kọ́ ṣe tiwọn. Tọ́ba máa sọ wọn ẹ ṣe bẹ́ẹ̀ lé wa lù yín, ẹ̀yẹ wá sọ fún wọn pé ta ló kọ́kọ́ ṣe, wọ́n á sọ fún yín pé àwọn ò mọ story yẹn, àwọn ò mọ. So the same thing.
Wọ́n ní 1970, great grandma ní pé 1970 ní Ghana lé Nàìjíríà. 1970, ok. Wọ́n làwọn ṣiṣẹ́ ń dìròkù bíi custom gbà yẹn.
Nígbà táwa wá retaliate, láriwo yẹn wá pọ̀.
Ó dà pé 1980 Bẹ́ẹ̀ bí 1980 kìíní kan àbí nǹkan náà pé ti Nàìjíríà.
Nàìjíríà,
ẹ má wọrí pé tọ́lọ́ ń bá ní àfi tí ń bá débẹ̀.
Tí ń bá débẹ̀. No, ó tọ́ ni, ó tọ́ ni. Ẹlòmíì lóró kíní yẹn sínú lóòótọ́, kò ẹ ẹrú kíní yẹn ló wá ń bà wọ́n dè ní Ghana. Tẹ́ bá ẹ, we will send you people tí gọ́ọ̀mẹ̀ntì yín bá tó bẹ́ẹ̀, ẹjọ́ dán wò. Ẹ ìgbà yẹn lẹ máa mọ̀ pé àwọn ìyá ìyá yín gan ṣì wà ní Nàìjíríà, tẹ́rù bọ́ ti kú sí Nàìjíríà. Èmi máa ń sọ fún wọn bẹ́ẹ̀ ni, màá ní ẹni tẹ́ ẹ expect pé ẹ máa rí ilẹ̀ máa padà rí, tẹ́ ẹ believe pé yóò ti kú sí Nàìjíríà.
Yóò yọjú.
Yóò yọ.
Torí wọn ò lè wá báyìí. Mọ̀mọ́ sẹ́ẹ̀sì wà láyé.
Bẹ́ẹ̀ ti wà láyé láwọn bẹ́ẹ̀ ti kú sọ́hùn ni.
Àwọn ayé làwọn.
Alájì, So lọ́dọ̀ ní ti Trump tó ń ṣe tiẹ̀, a ní pé kó má ṣe tiẹ̀, tóun fẹ́ nù lu tiẹ̀ nìyẹn, àmọ́ téèyàn kan bá wá retaliate, kó má fi ṣèbínú.
Ẹnìkan tó wá ń sọ pé etí Tinubu ṣe yẹn, wọ́n ní ṣé kò ń ṣe pé Tinubu fẹ́ kí Trump pé ó sí meeting, torí pé wọ́n ní ṣe pé nígbà ṣe é rántí àsìkò gbà tí campaign Tinubu bẹ̀rẹ̀, tí APC ń takù yín gbà yẹn, ṣe pé Yorùbá ní ìṣẹ̀lẹ̀ kú fún gbà yẹn, tẹ̀lé sọ pé kò sí tó máa fà á.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀, mo kú fún. Ẹ mi tí dẹ̀yìn lẹ́yìn, but for now I kò step aside ni and look away for now ni.
Ẹ rí i pé nígbà yẹn, lára nǹkan tó fi takù Tinubu, wọ́n ló ní case drug lamẹ́ríkà.
No.
Wọ́n ní kò lè wọ Amẹ́ríkà, pé ẹ lọ Google ẹ̀ pé máa bá ń bẹ̀ pé ó láwọn kìíní yẹn. In fact, wọ́n ti ẹni kò lè jẹ́ ó wọlé pé torí Nigeria president, pé a ti gbọ́ pé kò ní lè wọ Amẹ́ríkà mọ́. Wọ́n wá lélẹ̀ tó ṣe yìí pé ṣé kò ṣe pé ó fẹ́ kí Trump fi pe òun sínú ìpàdé.
Alhaji, kò ẹ ṣe rí, kò sẹ́ni tí ò ní case. Trump fúnra rẹ̀, Trump ó ní case. Trump fúnra rẹ̀, ẹni àwọn tó bá wà lamẹ́ríkà máa sọ fún wọn, ó ní case títí dìgbà tó fi ṣe election kejì yìí, ó ń lọ court.
Kódà wọ́n ní judgement yẹn ò favour ẹ̀, ṣùgbọ́n òfin pé president nìyẹn dá dúró.
President nìyẹn dá dúró.
Ẹ̀ṣẹ̀ míì tó ṣe wọ́n nìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan.
Ìyẹn wà lẹ́gbẹ̀ẹ́ kan. Tẹ́ bá rí tó bá step down lẹ́ni, wọ́n lè continue case, but for now ó ní president.
Ah, àmọ́ irú yẹn ń ṣẹlẹ̀ láfíríkà wa, àṣegbé ni. Àṣegbé ni ti ká lọ.
So Ṣẹ́rí ipe bóyá bàbá ní case lamẹ́ríkà, ó wá fẹ́ kí Trump pé òun padà kíníkan kíníkan, bàbá ti jẹ president already, ẹ gbàgbé.
Bí wọ́n bá sì ní olùwà Amẹ́ríkà, dandan kọ́ ni kọ́ dá Amẹ́ríkà.
Dandan kọ́ ni kó dá Amẹ́ríkà.
Tára rẹ̀ ọba yansin, bàbá ti gbé báàgì ọ̀nà France yẹn mórí lé àti ẹ̀mọ́ tí wọ́n ṣe France yẹn.
Ẹ wọ́n ń ta Wọ́n ń ta perfume.
Bóyá wọ́n ní investment kan bẹ́ẹ̀. Ẹ rí pé ní tètè tó bá ti ṣe bàbá.
Wọ́n ń ta perfume lọ.
Perfume gbé ṣe.
So Alhaji, lórí ìyẹn, tí Trump bá ti ṣòfin tiẹ̀, kò sí wàhálà, á respect òfin ẹ̀, kó náà respect tiwa. Eléyìí ò ṣe pé kíni tó bá believe pé lu tiẹ̀ ó ga ju lu tèmi lọ, kò possible.
Kó ń kálukú dúró láàyè ẹ̀.
Kó ní kálukú dúró láàyè ẹ̀. Ní tí mo rí lórí ìyẹn nìyẹn. Káwá padà sórí ti bàbá.
So ẹ̀yin ará lè bá a ṣe sọ fún yín pé kí nǹkan kan má bàa dín nǹkan míì lọ́wọ́, ọ̀rọ̀ justice for Mohbad, ó jẹ́ nǹkan tó jẹ́ pé kò ṣeé fi gbogbo ara fọwọ́ gbé dànù tán yányán for now, but àwọn nǹkan míì náà wà tó jẹ́ pé a gbọ́dọ̀ máa mú wá pẹ̀lú ẹ̀ kó lè máa dàbí pé ṣọ̀tún sósì.
má bàbí kan jẹ́. Àwọn nǹkan míì náà wà tó jẹ́ pé ó ń lọ nínú ìlú tó jẹ́ pé a kàn pẹ́ǹdẹ̀ ni.
Append wọn gan ni.
Ṣùgbọ́n látàrí pé ìfẹ́ tá a ní sí justice for Mohbad yẹn, but nsìn a fẹ́ try láti jẹ́ pé bàbá ṣe ń mú tìlù díẹ̀ wá, ká máa mú ti Mohbad yẹn náà, ká máa mú wá.
Append wọn gan ni.
Ẹ já lọ lórí ti ọ̀rọ̀ ọba Elégùṣì ta ni wọ́n sọ yẹn.
Alhaji, àwọn daddy wa tí wọ́n mú ọ̀rọ̀ yìí wá.
Ẹ jẹ́ máa bá wa power tap àbí double tap ni o. Wọ́n rà pé kìíní yẹn need for now. Ẹ máa ta wa sa sa sa.
Wọ́n kọ́sà máa là á mà mọ́ screen wọn torí olú ẹ̀ má bàa jẹ gbèsè.
QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Bàbá.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Ọba Elégùṣì, àwọn daddy wa tó send message, wọ́n rọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ gidi ni. Àmọ́ lọ́dọ̀ tèmi, bọ́kọ̀ ṣe gbé ọ̀rọ̀ yẹn kò fẹ́ fi taratara tẹ́mi lọ́rùn. Àmọ́ bọ́ ṣe lè gbé náà ni wọ́n ti gbé yẹn. Mo dẹ̀ mo yìn wọ́n, wọ́n call attention wa náà ni pé bóyá mind wa ti ń kúrò lórí ọba Elégùṣì.
Ok, ẹ lẹ́ like bí wọ́n ṣe gbé wá.
Bọ́ ṣe gbé wá, bọ́ ṣe báwo lè presentation wọn lọ́dọ̀ tèmi, ó dàbí kò fẹ́ wọ́ díẹ̀. But Lọ́dọ̀ bọ̀ pé bóyá gbé, bóyá bọ́ ṣe wá gbé wá yẹn, pé bóyá gbé ọ̀rọ̀ yẹn wá, kò dùn mí, kò dẹ̀ ó tún da ni, torí ó dàbí pé lóòótọ́ attention wá sí ń kúrò lórí ọba Elégùṣì.
Ìyẹn lọ́dọ̀ tí.
But nǹkan tí mo kàn máa sọ fún wọn ni bẹ́ẹ̀ mi ṣe máa put ọ̀rọ̀ yẹn ni wípé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ nísìn lórí ọ̀rọ̀ justice for Mohbad nísìn ni, ò kì í ṣe láti ilẹ̀ o, pé as at this time, láti bí oṣù kan sìn, kí n put ẹ̀ bẹ́ẹ̀ yẹn, pé láti bí oṣù kan sóṣù kan ó bí oṣù 2 months kákọ̀ tí ẹ̀ gbégbé roughly 2 months nsìn, tá bá wò dáadáa, kò sí ìtò kan ọba Elégùṣì nínú tó wà nílẹ̀ yìí.
Àbí ká ní roughly 2 months. Ìyẹn ibi tó ṣẹlẹ̀ láàrin bíi roughly two months.
Roughly 2 months nsìn, kò sí anything tó papọ̀
mọ́rọ̀ ọba Elégùṣì
mọ́ ọba Elégùṣì. Ibi tí ọba Elégùṣì gan ti falling lórí case yìí, gbogbo wa la mọ̀. Igi tẹ̀ ti rélugi báyìí.
Ká gbé torí ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ká wá gbé torí wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Ká lè bá rí tó wà nísàlẹ̀ gangan.
Tó wà nísàlẹ̀ gangan.
Ó ti
N tó ń bring ọba Elégùṣì wá náà ni pé bóyá ọmọ Wùnmí rí, bóyá àwọn lọ́ni Liam, ìyẹn kọ́ là ń ṣe ń sìn. N tó pa Mohbad là ń wá.
Ebe ẹ̀rọ ọmọkùnrin, ẹ̀rọ mi létí ọmọkùnrin tó máa ń kọrin yẹn náà.
Tádé tó Monaco.
Ọmọkùnrin tó kọrin lánàá tó lóun fẹ́ mẹ́tọ́ pa, ó ní ta ló pa Mohbad o?
Tádé Monaco. Tádé Monaco ni.
Ó ní òun fẹ́ mẹ́tọ́ pa Mohbad. Mo ní à tọ́wọ́ bá mẹ́tọ́ pa yóò ná wàhálà díẹ̀ o.
Tádé Monaco
Ẹ tọ́ pa gan ni gbogbo wa náà wá báyìí.
Tádé Monaco ni.
Dísìn báyìí àti ìròǹtàn àdúgbò mo gbọ́ Mo gbọ́ orin ọmọkùnrin yẹn, ta ló pa Mohbad o?
Àwa náà ń wá. Bẹ́ẹ̀ni, ó wà lórí system ńbẹ̀ yẹn.
ṣe rí mi bá ní kẹ́ play ẹ̀.
Torí.
Ṣùgbọ́n ẹ̀wọ̀n tó fọ́ ni, òun lè má ti fi copyright sórí orin yẹn, but a ṣe kinní kan, a ṣe program kan ní 2021.
Bẹ́ẹ̀ni.
Ṣóyè yín? Orin tá a ti lò fún ìkan ìfẹ́ dárúkọ ọmọkùnrin yẹn náà ni kò ṣe dáadáa. Ọmọkùnrin yẹn ò ṣe dáadáa. Ṣé ẹ mọ reason ni pé ní gbogbo ìgbà yẹn à ń bá promote orin yẹn.
Orin ẹ̀.
Ìgbà tó dípa promote orin yẹn ti wá blow, a dẹ̀ ti play dáadáa lórí program wa.
Program wa.
Ó kàn lọ gbé copyright sí later ni. Báwọn YouTube ṣe right wa nìyẹn. Ah. Ìgbà táwa àti ẹjọ́ ń bára wa play kìíní ìtajọ́ ń ta, kò sí copyright ń bẹ́ẹ̀.
Tá a jọ ń ta. Alájì, wọn ti ṣe fèmí náà, ṣe bẹ́ẹ̀ mi náà máa ṣe program, ṣe bẹ́ẹ̀ mi náà máa ṣe program tí mo ṣe ń 3 years ago, kọ́sẹ̀ máa send message sí mi January 2025 pé copyright.
Wọ́n ṣe fẹ́yìn
Mo yà sọ fún wọn pé ẹ delete ẹ.
Ọjọ́ tẹ́nìkan sọ fún mi pé kájọ ká máa play orin ta ló pa Mohbad o, òun fẹ́ mẹ́tọ́ pa Mohbad, mo ní ẹ sọ fún pé tó bá fẹ́ mẹ́tọ́ pa Mohbad, iṣẹ́ ńlá ni ó ṣe o.
Iṣẹ́ ńlá ni.
Àti play orin yẹn kò ń problem, ṣùgbọ́n tí orin yẹn bá blow tán, ó máa padà fi copyright sí.
Tó bá blow tán, Ó máa fi.
Program tẹ bá ti ṣe ní 10 years ago, copyright yẹn máa padà lọ affect ẹ̀.
Ó máa gbé wá. Wọ́n délé ní ká sanwó tán.
Ní tó fà á tí iléeṣẹ́ tiwa fi ń bẹ̀rù.
Mi ní kọ́bọ̀ tí mo lè san mẹ́wàá, mi ní kọ́bọ̀ tí mo lè san mẹ́wàá.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀.
Alájì, ọ̀rọ̀ tí ọba Elégùṣì ò sí lára nǹkan tó wà ńlẹ̀ báyìí.
For now.
For now. Lóòótọ́ mind wa ò sí ńbẹ̀, wọ́n pe mind wa padà sórí ẹ̀ ní, but for now kò sí tó ọ̀rọ̀ tó wà ńlẹ̀, ọ̀rọ̀ àdúrà, ọ̀rọ̀ Zomo, bàbá Mohbad, ìyá Mohbad, àwọn ọ̀rọ̀ tó wà ńlẹ̀ sí ní ọ̀rọ̀ Wùnmí, àbúrò kínní kan.
Ọ̀rọ̀ Wùmí, àbúrò rẹ̀ àdúrà.
Gbogbo yẹn ló wà ńlẹ̀ for now. Tá dẹ̀ ń wá tí main one tó wá wà ńlẹ̀ gangan, tó jẹ́ pé òun ni ọ̀gá pátápátá lórí wọn báyìí, òun ni àwa táwọn wá justice tá à ń bára wa jà.
Ìyẹn gan ni kókó.
Ìyẹn gan ni problem.
Àfi ká kọ́kọ́ yanjú yẹn.
Ká kọ́kọ́ solve issue yẹn. Torí pé màá tọ́ àṣírí ọ̀rọ̀ tó wà lẹ̀ nìyẹn, kò tí ì sí ètò kan ọba báyìí.
Internal problem.
So lóòótọ́ wọ́n call attention wa lé lórí ni, a dẹ̀ ti gbọ́, but ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò tí ì kàn wọ́n rárá.
Ah, Tàdé Monaco náà tiẹ̀ wà lórí.
Àwọn wà ah, Tàdé.
Ṣé ẹgbọ́n kan ọ̀dà gbọ́dọ̀ tiẹ̀ ti fi copyright sí lórí. Ah, yá máa gbórin ẹ lọ o, àjọ máa gbọ́ tó bá ti ń wọ̀.
Wọ́n máa tag wa ní tó ẹ̀ but à ń play ẹ̀ lẹ́yìn program o.
Bọ́ tí tó ṣẹlẹ̀ ni pé Tadé Monaco, ẹ sọ fún pé kó lọ download rédíò wa lórí Play Store.
À ń play
A máa ń bá play orin ẹ̀ lórí rédíò wa, but a kì í play nínú program.
dáadáa Dáadáa.
So ní tó jẹ́ kí n like ẹ̀ ni pé ó jẹ́ kan lára àwọn fans wa tí ò kì í miss program wa. Kódà kó lóun ti fi copyright sí, dákun ya mọ gbé kẹ̀kẹ́ rẹ lọ àbọ̀ ṣeré mọ́ o.
But à ń play orin Tade Monaco.
Kí Tade Monaco kó lọ download QH Radio lórí Play Store.
Ó náà tí a ti fi copyright sí láti twenty
2020, ah, ó ti pẹ́, ó ti pẹ́. Kó yá mọ gbé kẹ̀kẹ́ rẹ lọ àbá ṣeré mọ́.
Wọ́n máa mú ṣéènì báyìí fún wa lọ́rùn ni.
So ní tó wà bẹ́ẹ̀ ni pé kó lè mọ̀ pé a máa ń play orin ẹ̀ tá a bá parí program tán. Àwa ò kì í play ẹnu program tiwa ni, torí àfẹ́ kíránṣẹ́ kan ó dì kan lọ́wọ́. Tá a bá ti kúrò lórí ètò, a máa ń bá play ẹ̀ lórí station wa. Tá a dẹ̀ máa ń play dáadáa. So DJ Babji, ẹ tún máa bá play dáadáa sí i torí copyright tó tiẹ̀ lóun ti fi sí yìí lórí ètò tiwa yìí o, kọ́ ya máa gbé kẹ̀kẹ́ lọ àbáṣeré mọ́.
Bàbá. Dáadáa. So a máa rọ bàbá tó send the information yìí. Ọ̀rọ̀ gidi lẹ sọ, bàbá, àmọ́ ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, a ní internal problem pẹ̀lú àwa tá à ń jà fún justice. Mo dẹ̀ ní àwa, mo mọ̀ọ́mọ̀ kó gbogbo wa pọ̀ ni torí ọ̀rọ̀ yẹn, gbogbo wa pátápátá ló tabà.
TJ.
Kò dẹ̀ dùn mọ́ wa nínú.
Kò dùn mọ́ wa nù.
Kò dùn mọ́ wa nínú bó ṣe ń lọ Torí wàhálà yẹn, tí a bá ṣọ́ra, ó máa kó bá gbogbo ń ta tí ń ṣe láti ilẹ̀.
Bí wàhálà yẹn ṣe ń lọ yẹn.
Ó máa kó bá wa gan. Òun ni àwa ṣe ń sọ fún yín wípé kẹjọ, kì í ṣe pé bóyá gbàgbé issue ọ̀rọ̀ bàbá Elégùṣì.
Ó ti wá. Ọ̀yá.
Ìṣòro tó kọ̀ wá ń bẹ̀ náà ni wípé
Ẹ fọ́ mú kíní dáadáa ẹ bá fẹ́ ṣe.
Ìṣòro tó wà ń bẹ̀ ni pé ọ̀rọ̀ ò tí ì kan àwọn. Tọ́ even gan bá ṣe wà yìí, bẹ́ẹ̀ mi ṣe ń wò, ọ̀rọ̀ lè má kàn wọ́n títí bí oṣù 6 sísìn, until tá bá tó find solution sí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Nítorí dẹ̀ máa bí ọ̀rọ̀ tiwọn náà wà ní wípé ok, àti find, àti rí solution sáwọn nǹkan tó wà ńlẹ̀ yìí, kí ló wá bí gbogbo kinní yìí? Kí ló fà á tó fi rí bẹ́ẹ̀? Torúkọ wọn bá tún wá jáde ńgbà yẹn, àwa sọ̀rọ̀.
Àdéhùn àjọmọ̀ tó ṣẹlẹ̀ ńgbà yẹn.
Àjọmọ̀ tó ṣẹlẹ̀ nígbà yẹn.
Tó ẹ̀yin aráalé, ẹ̀ a máa ṣí ojú òpó lẹ̀ láìpẹ́. Nǹkan tí a dẹ̀ ń bára wa sọ òun náà ni wípé bàbá kan ló dá ọ̀rọ̀ ọba Elégùṣì padà fún wa, tí wọ́n sọ pé àwọn rí i pé a sọ̀rọ̀ nípa ọba Elégùṣì mọ́. A dẹ̀ sọ fún wọn pé ìṣòro tó wà lẹ́ẹ̀sìn kò ń sọ̀rọ̀ ọba Elégùṣì òun ló wà nílẹ̀, wípé aláti yanjú àwọn internal problem tó wà nínú justice kó tó di wípé bóyá a máa ràn nǹkan míì. Wọ́n wá ní ṣe nǹkan tí mò ń sọ ni pé ọba Elégùṣì ò mọ̀ nípa ikú tó pa Mohbad. Mo dẹ̀ ṣàlàyé fún wọn pé èmi ò sí bẹ́ẹ̀ ńgbà yẹn, so mi lè sọ bóyá wọ́n wà ń bẹ̀ àbí wọ́n sí ń bẹ̀, but bí ọ̀rọ̀ yẹn bá ṣe lọ náà la ṣe máa tẹ̀lé. Ẹ jẹ́ ká máa tẹ̀lé, ṣùgbọ́n for now, problem tó ń bẹ ńlẹ̀ kò ń ṣe nǹkan tá a lè sọ pọ̀rọ̀ ọba Elégùṣì ló kàn tá a máa pariwo. Ká yanjú àwọn ìṣòro tó wà nínú justice Tó bá wá jẹ́ pé ẹ̀yin ará lé tẹ́ bá fojú mi rí ọ̀rọ̀ yẹn, bóyá báwa ṣe rí bẹ́ẹ̀ kọ́ lẹ́yìn ṣe rí.
tó wà nínú justice báyìí.
Ìdí nìyẹn tá a fi máa ṣojú òpó lẹ̀ pé kẹ́ bá wa dá sí i. Àtẹ̀yìn tẹ́ wà lórí TikTok, àtẹ̀yìn tẹ́ wà lórí Facebook, studio line wa +233 578 482 980, +233 578 482 980. Lórí WhatsApp nìkan ni o, +233 578 482 980. Ẹ jáde lè ṣe OEA kó tó di pé bóyá a máa tẹ̀síwájú. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde, Gbogbo ènìyàn, ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn, iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wa ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12 ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ca 360 ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Anskits ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìí ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀. Tẹ̀ bá ti débẹ̀, ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone: +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá.
QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ. QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Ẹ DJ Babji.
Bàbá.
Ẹnìkan ń sọ fún mi pé wọ́n làwọn nídìí, wọ́n lọ nídìí passport méjì Láti Federal Republic of TikTok.
Èwo mẹ́? Republic of
Ah, máa ṣàlàyé fún ọmọ ní àwọn tó ń pín náà ni kí wọ́n lọ bá wọn.
Èmi. Wọ́n máa lọ bá a.
Torí àwọn ìdààmú àdúgbò pọ̀ lórí.
N tó ṣẹlẹ̀ ni pé tó bá nídìí ẹ̀, tó fẹ́ nídìí international passport, mo mọ ibi tí mo lè introduce wọn sí. Mo mọ ẹni tí mo lè introduce wọn sí. Mo dẹ̀ ní nǹkan tó jẹ́ wípé wọ́n lè sọ, tó jẹ́ wípé wọ́n máa fi tètè gbà á.
Ok, ẹ jẹ́ ká lọ sí
Kọ́kọ́ ṣe mistake kan bú bàbá.
Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn aráalé. Ẹ jẹ́ á lọ sọ́dọ̀ àwọn aráalé.
Kí ló dé tí TJ rẹ
Hello.
TJ rẹ rẹ́rìn?
Kí gbogbo ilé o.
Mọ́rẹ̀mí Àjàsòrò.
Èmi nìyẹn o.
Jẹ́ ń wí tèmi.
Èmi nìyẹn o. Mo tún fẹ́ wù wọ́n bá díẹ̀ náà kí n dákẹ́. Lórí ètò tẹ́ gbé wá láàárọ̀ yìí, ó tiẹ̀ dá bẹ́ẹ̀. Ìjà àgbà méjì ni. Kọ́jọ fèsì ara wọn.
Bẹ́ẹ̀ni.
Lórí Tinubu àti Trump. Kọ́jọ fèsì ara wọn, àmọ́ ibi tán jọ máa bá yàrá dé. Wàhálà tí wọ́n ọjà Amẹ́ríkà bá ṣe Nàìjíríà kan tà, tọ́jà Nàìjíríà náà bá dẹ̀ ṣe ń tà fún Amẹ́ríkà kan tà. Ó kàn jẹ́ pé àwa tá à ń ṣiṣẹ́ níbí là ń forí ko. Tẹ́ bá rí bí kan ṣe wọ́n bí eléyìí báyìí, gbogbo iṣẹ́ tá à ń ṣe níbí ká ṣáà máa kó fún wọn, ká máa kó fún wọn ni. Lórí ọ̀rọ̀ yẹn, ẹ jọ, lórí ọ̀rọ̀ ọba Ẹlẹ́gùṣì, ìgbà tí ọ̀rọ̀ bá dé ọ̀dọ̀ ọba Ẹlẹ́gùṣì, tán bá rojọ́ kan, à á máa mọ̀.
Ẹ ṣeun.
Torí láti pilẹ̀ṣẹ̀ wá ló ti involve nínú ọ̀rọ̀ yìí. Bẹ́ẹ̀kì tí ń ṣòun ni à ń gbé yẹ̀wò báyìí. Mo fẹ́ sọ̀rọ̀ kan. Kéré o, kéré o, Kéré O.
Ó. Kókó kókó.
Gbogbo àwọn tó mọ̀ nímọ̀ ikú Mohbad á better tán tètè jáde síta báyìí, torí àwọn ará Kútọ́nù ti tọwọ́ bọ̀rọ̀ yìí o. Wọ́n ti ní wọ́n fẹ́ rán òòṣà
Sàǹgbétọ́.
Ṣàǹgbẹ́tọ́. Sàǹgbẹ́tọ́. Wọ́n náà fẹ́ rán jáde o. Wọ́n ní gbogbo àwọn tó wà ní ọ̀dọ̀ Mohbad nígbà tọ́rọ̀ yẹn ṣẹlẹ̀, wọ́n ti ní kán máa mórúkọ wọn sílẹ̀, kán máa send orúkọ wọn sí wọn o. So á better báyìí kán má bàa lọ, eléyìí tó bá máa ya wèrè nínú wọn, eléyìí tó gbó wọn bá máa fọ́, eléyìí tó tètè ẹ̀ bá máa gé jáde síta, kán wá jẹ́wọ́, kò rí ṣàṣà ń gbẹ́tọ́ kó tó mú wọn o, torí wọ́n ní ó le gan ni.
Wọ́n ti ẹ̀ràn wọn. Bẹ́ẹ̀ni.
Wọ́n ló kàn máa, àwọn ló máa pèsè secret Mohbad jáde. Nǹkan tó bá ṣẹlẹ̀ sí àwọn tó bá ti pa, nǹkan tó bá ṣẹlẹ̀ sí àwọn tó mọ̀ nímọ̀ ẹ̀, wọ́n ló máa dárúkọ ẹ̀. Á tètè better kẹ́ jáde sí àyín ní wòlé dànù. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn o.
Ẹ ṣeun màmá, jẹ́ ń wí tèmi, ẹ ṣé o. Ajúbẹ̀ yín ìyá o, ajúbẹ̀ yín ìyá o.
Àjùbà o.
Ìbá ṣe o, ìbá ṣe o.
QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ṣe Yorùbá lárugẹ.
So aki No One Knows Tomorrow. Orí TikTok náà wà, but wọ́n message wa lórí WhatsApp. No One Knows Tomorrow, a kí wọn pé wọ́n káàbọ̀. Òun la fi ń sọ fún yín pé orí studio line láti ń kí àwọn èèyàn.
Ẹ káàsán o.
Ẹ káàsán máa o.
Sálàáfíà lẹwà, ẹ kú ọdún 3, happy new year o.
Ajúbẹ̀ Ajúbẹ̀ yín ìyá o.
Àwa ni.
Ìyá kìí sì sọ ó sọ pé ọbẹ̀ ẹlẹ́gùsí.
Ọbẹ̀ ẹlẹ́gùsí.
Ẹ̀gúsí àti iyán kọ́ yẹn.
Àbí o. Ah, ẹ wo nǹkan tẹ̀mí tẹ̀ fẹ́ sọ lórí ọ̀rọ̀ tí Ìyá Èkìtì sọ ń sí lèmi sọ. Mi ti fẹ́ sọ pé because tó bá fẹ́ ká rí justice, kọ́ lọ sí Mohbad. Tó bá dẹ̀ lọ sí Mohbad, ká gbé àdá àtẹ̀pè ká gbélé lọ́wọ́, kọ́ sí mọ́, ká fi ró Mohbad. Gbogbo àwọn tó fẹ́ jẹ́wọ́, gbogbo wọn ló máa padà nù.
Pé tí ọba sí ìdájọ́ tójú ayé, kọ́ máa lọ dájọ́ fún ọ fúnra rẹ̀.
Àṣà ẹlòmíì.
Dájọ́ fúnra wọn, ká kúkú kàdá lé lọ́wọ́.
Àṣà ẹlòmíì látọjú oorun.
Ká kú àdá lé lọ́wọ́.
Kó gé ẹlòmíì lórí fẹ́wú.
Ẹ o.
Òkú òǹgì bẹ́ẹ̀ yẹn.
Àdá olójú méjì, àdá UCH.
Bí kò kọ́kọ́ gé Bí kò kọ́kọ́ gé ọwọ́ kùnà.
Àwọn ní UCH, ajá UTC.
UTC.
Agbádá UTC lé lọ́wọ́ ẹ. Àdá UTC ká gbélé lọ́wọ́. Kọ́tẹ́mi fẹ́ sọ nìyẹn o, tó bá fẹ́ ká rí
Pé tí wọn bá ti fẹ́ gbà lérò, kọ́ yà lọ mọ́ gbàdájọ́ wá by force.
Wọ́n á gbà lélẹ̀.
Ẹ o, kọjọ torí ọtí ẹ̀ sì fẹ́ kí kinní náà, kinní ọ̀hún gan kó súyàn àti bàbá Mohbad. Ẹ mo send kankan sí yín sí, ẹ lọ wò ó. Bàbá Mohbad ni mo send ẹ̀ sí yín sí, ẹ rí.
Kí ló wà bẹ́ẹ̀? Kí ló wà bẹ́ẹ̀ mà?
Ah, èmi tí bàbá Mohbad ti ń kí onípatí. Wọ́n ṣe record, ń kí ẹnìkan tó lọ bí tó ń ṣe báàdè. Nígbà rí sí rí mo tẹ̀ send ẹ̀ sí ni mo rí lórí TikTok.
Ok ma, ẹ ṣe mọ́ mi.
Ẹ lẹ́.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣe Yes,
Ẹ ṣé gan ma.
Ok.
Yes ma.
Ṣe rí ẹ̀yin alápàtà orí TikTok, ẹ̀yin tí Federal Republic of TikTok.
TikTok, bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, ẹ lórí ọ̀fẹ́ àti bá wa gé.
Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń gé.
Ṣe rí lọ́jọ́ tí aláyé ti dáyé, òun la ti máa ń gbọ́ pé ọmọ èèyàn kú.
Bẹ́ẹ̀ ni.
Kò dẹ̀ sí ẹni tọ́mọ ẹ̀ kú tí ò move on.
Bẹ́ẹ̀ ni.
DJ Babjé.
Bàbá.
Ẹ dé ọ̀rọ̀ yìí dáadáa.
Mò ń dé.
Kò sí ẹni tí ọmọ ẹ̀ kú tó máa wá torí ẹ̀ sọ pé òun ò ní move on.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n tí àwọn èèyàn kankan sọ ni pé tá a bá ti rí wípé ìdájọ́ yìí, instead kákan máa pòyì for so many years. Ẹ wọ̀rọ̀ tí Yèkìtì sọ lẹ́ẹ̀kan yẹn, báwọn kan olóríṣà ṣàǹgbé tó nǹkan kan, kìíní yẹn ò jẹ́ ìmí mọ́.
Bẹ́ẹ̀ ni.
Àsìkò Yorùbá Nation,
Ah, wọ́n gbé pé tó ẹ ń tèmi tiẹ̀ ibi tí.
Òǹkálùkù kan ń wá nǹkan tó fi máa popular by all means ni. Ẹ wà àwọn gbogbo yẹn, òrìṣà kan bẹ́lẹ̀ Yorùbá, àwọn alálẹ̀ la máa rán sí àwọn olóṣèlú, wọn ní lè dìbò láéláé, wọ́n ti fẹ́ gbogbo ẹ̀ náà, zero ló máa ń jẹ́.
Gbogbo òun ló jẹ́ kí òun sẹ́rí ẹ Alájì ẹ ní point òun ni ó fi jẹ́ kí n mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ wọ́n ti ta gbogbo òrìṣà Nàìjíríà tán.
Zero ni.
So bóyá sàǹgbétò eléyìí Tó jẹ́ ti Kútọ́nù.
Tọ́jà ti Kútọ́nù. Ẹ rí i pé tẹ bá wá díẹ̀ lọ àbálọ àbábọ̀ náà story ni.
Wọ́n yóò lè ṣí.
Instead ká máa dúró de sàǹgbé tó ti pé a kàn máa wà bẹ́ẹ̀ náà ni.
No, ẹni sùúrù.
Ní táwọn àgbàlagbà kan sọ ni wípé ọ̀rọ̀ orin tí bàbá Mohbad ń kọ yẹn.
Like ẹ.
DJ Babji.
Bàbá.
Ṣe rí tí a bá fi ọgbọ́n ṣe tó wà nílẹ̀ yìí, bàbá Mohbad, àwọn èèyàn fẹ́ máa bínú sí wọn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n kinní kan bẹ tó jẹ́ pé wọ́n fi lè má bínú sí wọn. Òun ni pé tó bá jẹ́ pé ó rọ bàbá lọ́rùn, tó bá rọ̀ wọ́n lọ́rùn, tó bá jẹ́ nǹkan tó rọ̀ wọ́n lọ́rùn, ó yẹ kí bàbá move on nípa life wọn. Àti rí bàbá Adébóyè, ibẹ̀ rántí pọ̀ mọ́ wọn kan kú kan.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni, bíi is it not 2 years náà ni?
Almost the same time náà ni.
So almost the same time, 2 years ago, bẹ́ẹ̀ni.
Tí wọ́n ti máa fẹ́ pé 2 years.
Bíi Two or three ṣá.
Now, bàbá ò torí ẹ̀ kan close Redeemed Christian Church of God.
Ọ̀sán sọ. Church of God, bẹ́ẹ̀ni.
Ẹ di ọ̀rọ̀ tí mò ń sọ yìí.
Bẹ́ẹ̀ni, ọdọọdún wọ́n dẹ̀ ń ṣe wọ́n.
Wọ́n sì ń ṣe kí ló kan tó fi máa ń block on express yẹn?
Redeem Camp, wọ́n ṣe
Redeem Camp, wọ́n sì ń kún lọ́dọọdún. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn míì náà wà tó jẹ́ pé ọmọ ẹ̀ kú. Kódà kọ́ ẹni tó jẹ́ pé ọmọ kankan ló bí.
Bẹ́ẹ̀ni, ó ń kú.
Alájà Sàlàwà Àbẹ̀ní, ọmọ wọn kan kún time kan. Ìdírísù ló kù ẹ̀. Wọ́n torí ẹ̀ kan kú láyé.
Wọ́n dẹ̀ sì ń gbà, wọ́n sì ń jí wéré.
Wọ́n sì ń kọ́ sí, wọ́n sì ń gba show.
Wọ́n ń gba show.
Bàbá Mohbad, kódà kò jẹ́ pé Mohbad nìkan ni wọ́n bí, a lè nítorí ẹ̀ kán máa move on.
Kọ́ máa move on. pẹ̀lú life.
Ẹ di ọ̀rọ̀ yìí dáadáa o. Ṣùgbọ́n tó wà ń bẹ̀ ni pé ìgbà míì wà tó bá jẹ́ pé justice yóò bá ṣe é gbà, Olúwa ilé gbà fọlọ́hún kó wá sin ọmọ yẹn, káwọn dẹ̀ move on.
Move on, that is it.
Ṣe rí i pé ó máa clear bẹ́ẹ̀?
Tank try láti clear náà nìyẹn.
Àwọn lè ẹ mọ̀ tó bá yẹ pé justice, instead kákan jókòó bí ọdún 10 àbọ̀dún 7 kákan máa rìn káàkiri lórí justice, ká máa bára wa jà. Tí ó bá jẹ́ nǹkan tó easy fún bàbá, tí bàbá wa kàn rò pókè Ọlọ́run ló fún wọn, Ọlọ́run ló gbà, tí justice yóò bá ti ṣe é gbà, instead kákan máa pòyì lójú kan, because bàbá, ó yẹ kí bàbá move on nípa life wọn, but tí bàbá bá move on, tọmọ sì wà ní ibi tó wà, àwọn èèyàn á máa Wọ́n á máa sọ̀rọ̀.
tó wà. Wọ́n á máa sọ̀rọ̀. Ibi tẹ́ ti sọ̀rọ̀ tẹ́ ti purọ́, Alhaji. Ẹ mọ̀ pé mo ti fẹ́ sọ̀rọ̀ yìí ti pẹ́ náà, but ọ̀rọ̀ kan lé ní náà ni. A ní kí bàbá má ṣe ní tí wọ́n bá fẹ́, torí wípé àwọn kan believe pé, ah, ṣé torí pé ẹ fún bàbá lówó, ṣé torí pé ẹ súnmọ́ bàbá, ṣé kí bàbá ṣe tí wọ́n máa dictate fún bàbá ni? Ìyẹn kọ́ là ń sọ o. Ní tá à ń sọ kọ́ nìyẹn.
Ẹnìkan kò tiẹ̀ lè dictate fún Torí wọn bàbá ò sọmọdé.
Èèyàn kankan ò lè dictate fún wọn, torí bàbá tiẹ̀ mọ bàbá mọ ohun tó right.
Bàbá ò tiẹ̀ sọmọdé.
Ẹ̀hẹ́n, bàbá mọ ohun tó right. N tó right yẹn lójú tàwọn táwa rí pé bóyá kò right. I believe pé the best thing náà ni pé kọjá kọ́mọ yẹn kọ́ sí, kó dẹ̀ move on with his own life.
Ṣẹ́rin tèmi sọ yìí.
Kọ́ má jẹ́ ká dúró lórí pé a fẹ́ gba justice, a fẹ́ gba justice.
Mo ń sọ fún àǹfààní ti bàbá. Ṣẹ́rí, kò sí bí bàbá ṣe máa wọ suit, ṣé ń gbọ́ mi?
Bẹ́ẹ̀ni.
Kò sí bó ṣe máa wọ suit tí wọ́n á gẹ punk, tójú wọn á máa dán, tí wọ́n ń rẹ́rìn, tí wọ́n ń kọrin studio.
Táwọn èèyàn.
N táwọn yóò máa sọ náà ni pé à ṣé lè dẹ̀ wọ́n á justice báyìí? But tó bá yẹ pé wọ́n ti gbà fọlọ́run pé òkè ọmọ yẹn Ọlọ́run ló fún àwọn, tí wọ́n bá sin ọmọ, tí wọ́n dẹ̀ gbà fọlọ́run pé òkè tí àwọn ò bá rí tó bá jẹ́ pé ó ṣeé ṣe fún wọn bẹ́ẹ̀, àwọn èèyàn ò ní, because ó máa ń dùn mí bó ṣe máa ń bú wọn.
Ó ń dùn èmi náà, ó ń dùn èmi náà.
Káde má parọ́, kò sí bí wọ́n á ṣe máa, torí bàbá ní láti move on.
Bẹ́ẹ̀ni.
Ṣé mọ̀, ọmọ ò lè kú sí ṣá máa wá ní káwọn náà para wọn.
Bẹ́ẹ̀ni, bí bàbá bá dẹ̀ gbé chicken dání báyìí gan tó yẹ ẹni tó fẹ́ bú bàbá, tó sọ̀rọ̀ pé ṣé bàbá wá justice yẹn gan náà, ẹ máa gbọ́ o, ó lè jẹ́ pé òun gan náà bí àbí tilapia ló ṣe ẹ̀jẹ̀ tán o. Àmọ́ bàbá ń bàbá á ní kó má jẹ chicken, but àwọn kọ̀ọ̀kan wà tó jẹ́ wípé we just have to do it in a right way. We just have to aláti ṣe ní in tó lọ́nà tó bójú mu. In tá n try láti put in order nìyẹn. Kì í ṣe pé gbogbo ọ̀rọ̀ tá à ń sọ àbí àwọn kankan, àwọn mistakes tá kò ń wo pé bóyá wọ́n ń ṣe là ń try láti tá à ń avoid pé káwọn èèyàn máa sọ̀rọ̀ anyhow. Àrígbó ti wà lára bàbá gan pé bóyá wọ́n fẹ́ move on.
Ìgbà tí bàbá ẹ mọ́mí yìí sọ̀rọ̀ kan sí, wọ́n ní bàbá wọn làwọn sẹ́, èmi ò tí ì wò kíní, wọ́n làwọn send ibi tí bàbá ti ń kọrin fún birthday. Ṣé ẹ̀ pé normally olórin ni bàbá, wọ́n lè gbéṣẹ́ orin birthday fún wọn kí wọ́n wá láwọn ò kọ.
Yeah, bẹ́ẹ̀ ni. Mi ò rí ara bá ń ṣe kápítà gan mọ́.
Àyè kò sẹ́ni tó máa gbàdúrà kan tó máa ṣe kápẹ́ńtà. Iṣẹ́ kápẹ́ńtà, iṣẹ́ tó le ni.
Alájì, bọ́tà àwọn èèyàn ń rówó díẹ̀.
Ah, tí iṣẹ́ gidi bá wà, wọ́n lè gbà, but àwọn iṣẹ́ kan lọ́mọ kan lé.
Ẹ, irọ́, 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 bí ìyẹn kọ́. Ah, bí wọ́n fẹ́ ṣe sọ́fà parliament nsìn, bí wọ́n fẹ́ ṣe àwọn chair parliament.
A lè ráwọn fans tó jẹ́ pé wọ́n lè gbéṣẹ́ gidi fún wọn, but ṣé mọ̀, wọ́n ní wọ́n kọ́ ní birthday, irú oní birthday tán kọ yẹn sìn, oní birthday ò lè pè wọ́n.
Kò lọ́fẹ̀ẹ́.
No, oní birthday ò lè pè wọ́n pé kán wá bò ń kọ́ ní birthday, kán wá ní torí pọ̀ mọ́ àwọn kó àwọn kọrin.
lè wà Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Ẹ get? But táwọn èèyàn bá ti rí tí wọ́n kọrin, tán bá ti lè rẹ́rìn lórí microphone báyìí, tí wọ́n á sọ ni pé ṣé lè ṣe wá justice báyìí. So bàbá láti wọ́n láti jókòó pẹ̀lú àwọn adviser àwọn kan rò pé kí gangan náà fẹ́ ṣe.
Mo dẹ̀ like ọ̀rọ̀ tí mọ́mí yẹn fi wọ́n ní ká kú wò pé ká jẹ́ ká lọ sin Mohbad, ká dẹ̀ gbé àdá UTC àbí kí ló pè.
Bẹ́ẹ̀ni. Torí mo rántí pé nígbà kan bàbá Mohbad náà ní àwọn kan ní káwọn lọ sin ọmọ yẹn, pé no, pé káwọn lọ rò. Ẹ get? Tó bá jẹ́ lómìn ni, a ti rò pókè tíjọba bá fún àwọn justice, bóyá káwọn lọ wá justice tìbílẹ̀, kó jẹ́ àwọn family mi ni wọ́n á ti ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀nà tí bàbá ń gbà tàbí tí wọ́n like láti wá. Ṣùgbọ́n tí mo fẹ́ fàyọ ni pé bàbá gbọ́dọ̀, kò sẹ́ni tó mọ ẹ̀kú tí ò move on. So ká má torí pé bàbá láti ro kìíní yẹn dáadáa ṣá. So +233 578 482 980, +233 578 482 980, òun ni nọ́mbà tí à ń lò ní studio tí ẹ jẹ́ ká jọ fi ojú inú wo nǹkan tí à ń gbé yẹ̀wò. Ojú tó kálukú máa fi ń rí ọ̀rọ̀, DJ Babjé, kò lè má yàtọ̀.
Bàbá. Bẹ́ẹ̀ ni o.
Ojú wo lẹ fi rí ọ̀rọ̀ tí Yékìtì sọ?
Ah. A ti sọ àwọn nǹkan kan tó jẹ́ wípé ó wà very important pé tí a bá tiẹ̀ rí ìdájọ́ lọ́wọ́ èèyàn, ìdájọ́ Ọlọ́run jà jùlọ.
Hello. Hello, sir.
Alhaji, ẹ kú ètò.
Àwa nìyẹn, sir.
Yes, sir. Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Hello, sir, ẹ kú ètò.
Ẹ káàbọ̀ sórí ètò, sir.
Yes sir, Mr. Kabir ló ń pè. Mr. Kabir ló ń pè láti Canada.
Ẹ káàbọ̀, bàbá.
Yes sir, ètò tẹ́ gbé wá lónìí, ètò tí ẹ bá mi kí ẹ̀gbọ́n mi tó wà ní studio, ẹ̀dá kan.
Ṣé DJ Babjé?
Mo fowó àtọmọdé wọn lẹ́nu.
Ẹ bá ń kó, ẹ bá ń kó, bàbá, ẹ bá ń kó.
Ẹ wo, àkóbá ni kinní ẹ má fowó dín ẹ lẹ́nu o.
Ẹ bá ń kó owó yẹn o.
Ẹnu àkóbá ni. Tẹ bá ti fẹ́ fi nǹkan dín wọn lẹ́nu ńjọ́ mi, ẹlẹ́ẹ̀ fi microphone àtàwọn mixer studio kankan dín wọn lẹ́nu. Torí owó yẹn ó máa ń fẹ́.
Tó bàbá, mo fi ma Alhaji ní kí n fi microphone dín lẹ́nu o.
Ah, ọ̀dọ̀ wọn ní kẹ́sì, ọ̀dọ̀ wọn náà ní kó gbà.
Ẹ ṣe sàyẹ́ bá wa dá sí i.
Ètò tẹ́ gbé wá lónìí, ètò tó topic tó nítumọ̀ ni. Màá kọ́kọ́ fẹ́ gbé láti bí àwọn alágbára méjì tìlú wa yìí, Nàìjíríà àti US tẹ̀sán. Tẹ́ bá wo Donald Trump ńgbà tó wọlé, ó ṣàwọn measures kan, even no affect Canada gan. Ó gbá àwọn tariff kan dé, ó affect Canada, Mexico, China. Àwọn náà sì retaliate ní tariff tiwọn náà. Ọjà, bó ṣe gbé tax lórí ọjà, bó ṣe gbé tax lórí ọjà tó ń wọ
ìlú tó wọ Amẹ́ríkà láti ìlú wọn.
tó ń wọ US Tó wọ Amẹ́ríkà láti Canada, bẹ́ẹ̀ làwọn náà gbé, oníkálukú náà fire back. So gbogbo wọn náà try láti reach compromise, wọn jókòó kan wò ó. Kò sí citizen. Tẹ bá wo ibi tèmi wà nísìnyí, ibi tèmi wà nísìnyí, tẹ bá lọ store, ẹ mọ̀ àwọn ọjà made in Canadians. Wọ́n ti yọ àwọn ọjà tó wá láti US. Àwọn aráàlú gan gbìjà country wọn. Wọ́n yọ àwọn ọjà tó wá láti US made in Canada. Wọ́n encourage káwọn èèyàn máa lo nǹkan tó yẹ pé àwọn èèyàn Canada náà ti produce rẹ̀. Ẹ ti understand? Mo mọ̀ pé ó rí létí irú nǹkan tí ó fẹ́ ṣẹlẹ̀ pẹ̀lú Nàìjíríà náà. Ìjọba Nàìjíríà náà ò gbúdọ̀ gbà. Ìdí ni wípé Nàìjíríà náà ń ṣèlú kékeré. Tẹ bá wo Áfíríkà bí tá a ti wá, ọ̀kan gbòógì làwa náà níbi tá a ti wá. So kọ́lọ́ yẹn olórí dáadáa fún wa. Ó kàn ṣe ní láàánú pé irú àwọn olórí táwa ní, ó kù díẹ̀ káàtó níbi àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ń gbé bọ̀. Gbogbo ẹ̀ jùlọ, ẹni tí wọ́n yàn ní US ló ó dà pé bóyá alágbára kú sí lórí ni àbí torí ìlú rẹ̀ gan, ó affect àwọn aráàlú rẹ̀ gan, bọ́sẹ̀ kan wọ́n ń bẹ̀ náà pẹ̀lú tariff issues yìí náà, ó affect àwọn citizen tiẹ̀ náà.
Tó wà ń bẹ̀ gan fúnra wọn.
So Nigerian, bẹ́ẹ̀ ni. So Nigerian government náà, bí Nigerian government, ìgbésẹ̀ tí wọ́n gbé, wọn ò jayò pa. Oníkálukú, checks and balances ni oníkálukú wòwò, wọn á padà jòkó àti compromise. Ok, mo fẹ́ gbégbèsè báyìí, ìwọ náà sún síbí. Tó tí Nigerian government náà bá fi lè juwọ́lẹ̀ pátápátá, yóò affect Nigeria jù. So àárín ara wọn nu kán lọ́ máa yanjú rẹ̀ láàrin ara wọn. Ẹ̀ẹ́dẹ́ lórí tí bàbá Mohbad tó, Ọlọ́run ó fún wa ní justice, Ọlọ́run ó fún wa rí. Èyí olórin kórí mọ́ mi o, ká sì má parọ́ tara wa. Bàbá Mohbad náà èèyàn ni àlẹ́ nítorí kó sọ ọmọ nù kí kó wá máa jòkó, kó máa sunkún látàárọ̀ dálẹ́.
Àbí ìyẹn ò possible.
Life rẹ̀, kó ti ń live life rẹ̀ kí kó tó sọ ọmọ nù. Ìgbà tó sì sọ ọmọ nù náà, yóò tún live life rẹ̀ ni. Ọlọ́run ṣe ní láàánú pé àwọn ọ̀dọ́ ibò lẹ́yìn ìgbà tí Mohbad kú, ṣùgbọ́n èèyàn ní Ọlátúnjí nílọrin tí wọ́n pa sáà láwọn ẹbí rẹ̀ náà mọ ṣayé lọ ni bí wọ́n ń wá justice fún, but wọ́n oníkálukú náà ó mú bọ̀ pẹ̀lú life náà ni. So ẹ̀ka anybody mọ́ blame bàbá Mohbad pé ó ṣe báyìí, ṣe báyìí. Èmi nǹkan tèmi kàn lè bá wọn, tèmi kàn lè pàrọwà sí bàbá Mohbad sí ni wípé lórí ọ̀rọ̀ pé èèyàn ń kólé jọ, ìwọ àti olórí justice, olórí J4M, tó lé rẹ dáadáa ọ̀ tó lé. Ká so tọrọ fúnra wa.
But ẹ lè ní kọ́ máa move on.
Tó lé, èmi ò lè ní ká má move on pẹ̀lú life ọ̀pọ̀ èèyàn tó lé kó tó lé rẹ̀, torí téèyàn bá tó lé kó tó lé rẹ̀, tó bá tó lé rẹ̀, gbogbo gbàgbósì kò ní máa ṣẹlẹ̀, à á sì lè move on. Lórí ètò ẹgbẹ́ lórí ọba Elégùṣì, ẹjọ́ ò tí ì kọ́ba Elégùṣì báyìí. Ẹjọ́ bá kọ́ba Elégùṣì, ọ̀rọ̀ kan ọ̀rọ̀ kan ọ̀rọ̀ à á sọ̀rọ̀ lé lórí. Ọba Elégùṣì nísìnyí, ẹ lè fà wọ́n wọ gbogbo tó ń ṣẹlẹ̀ báyìí torí pé àti ìrù kò tí ẹ̀ kàn wọ́n.
No. Bẹ́ẹ̀ni.
So tí kò bá sì kanra wọn, à lè fi wéra wọn.
Láéláé.
Ẹ̀hẹ́n, kò kanra wọn, à lè fi wéra wọn. So ká máa yànnà ẹ̀yìn náà lẹ ti sọ òwe àgbà sí ni wọ́n ní tí igi bá rí luri torí rẹ̀ lákọ̀ọ́kọ́ gbé ná ká tó lọ máa gbé tìsàlẹ̀. A lè fa àlè torí pé ọba Elégùṣì náà ti ṣe àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan tẹ́lẹ̀, káwá fa àwọn equation tí ò sí bẹ̀, kò jọra wọn.
A ní find the s o.
Kò jọra wọn. So nǹkan tèmi ní láti sọ nìyẹn. So ẹ dákun, ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá náà lẹ́ pàrọ̀ sí bàbá. Stage tí J4M wà báyìí, disarray ni. Gbogbo ẹ ti fẹ́ kéèyàn sì máa ṣiṣẹ́ ọwọ́, kéèyàn máa ṣiṣẹ́ gbogbo àkọsẹ́ni tó gbàdúrà kó ṣiṣẹ́ kó fọ́ èèyàn ọwọ́ dànù.
Bẹ́ẹ̀ni.
So ẹgbẹ́ àdúrà tèmi ń gbà, kọ́lọ́n fún wọn lókun àtagbára àtòyé.
Àmín. Àmín, àmín.
Àwọn tó sì wà láyìíká wọn, àwọn náà sì sọ ń bí orin kan, wọn láwọn ò mọ̀rẹ́, àwọn ò mọ̀tá. Ìfura lóògùn àgbà. Kí wọ́n fura síra wọn. Gbogbo advice then kán dákun, if there is a way tán lè ṣe rí ara major issue tó affect J4M lónìí. Ìjọ tí bàbá bá ti wọ social media, tó ti wọ TikTok, kí problem ti bẹ̀rẹ̀.
Àwọn náà tó padà síbẹ̀.
Federal Republic ni.
Bẹ́ẹ̀ ni.
Odidi country kan country kan Country kan lè dákọ̀ ẹ̀, Federal Republic of TikTok ni.
Ìjọba wọ TikTok, kí problem ti bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni. Ṣé ẹ rí i, ká ní wọ́n sún sẹ́yìn ní tí wọ́n stay back, tí eléyìí lọ ń bá wọn, tí tọ̀hún lọ ń bá wọn, tí wọn ò ṣòbí tí wọ́n fì sí division yẹn ò ní ògiri tó lanu, ògiri ò ní lanu tó báyìí, aláǹkó sì lè wọbẹ̀.
Alágbà ò ní wo bẹ̀, ok.
But the fact pé wọ́n ti lọ ń jòkó lórí platform kan tí wọ́n ń bú àwọn kan, tí gbogbo wọn sì jọ wà tán support same cause, ibi tí division ti bẹ̀rẹ̀ nìyẹn. So ẹ àdó ẹ pàrọwà fún wọn, òun ṣe tó le kán stay back. If there is a way he can cut off TikTok for now, gbogbo àwọn kí tó ń sọ yẹn, tán ní medium,
Àwọn èèyàn sọ àwọn èèyàn sọ, ṣùgbọ́n yóò le díẹ̀.
tán ní strong PR tí ó máa pass information jáde, ẹ disseminate information tẹ́tẹ́ táwọn èèyàn mọ̀ ní period. Gbogbo àwọn jókòó ní live, ẹ̀ ń tó ṣe sáwọn kan, ẹ̀ ń tó ṣe sáwọn eléyìí, it is not encouraging, it is bringing division. Àwọn tẹ bá wò ó ní sinmi aláàjì, ẹ má jẹ́ n sọ̀rọ̀ jù. Ẹ wo gbogbo tẹ̀lé J4M yìí, J4M àti J4M gan lọ́kojú ìjà síra wọn. Àwọn ọ̀tá àwọn yẹn gan, wọ́n á mú wa ṣeré ni.
Ẹ bá wà platform, ẹ mọ̀ rí comment wọ́n ti dà wọ́n síta.
Bẹ́ẹ̀ni.
Àwọn tó yẹ kí gbogbo àjọ face face wọn mọ́, ẹ wá kọjú ìjà síra yín. Ibi tí division ti wà nìyẹn. So the advice I'm going to give Baba Mohbad is for him to call his foot soldiers. Àwọn elépè, àwọn kìnìún tá ń ṣe pẹ̀lú social media, wọn ò nídìí yẹn. Wọn kọ́ ní bring justice. Call everybody together, resolve your issues. Tẹ́ bá resolve issues tí gbogbo àbá wà in one accord, kò lè sí problem yìí. Then we forge ahead from there.
Bẹ́ẹ̀ni.
Then anybody lè dìde lọ́la kó lóun òun tó fẹ́ continue láti jà fún justice. Ẹ gbọ́dọ̀ discourage anybody.
Bẹ́ẹ̀ni.
Ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nígbà tí issue yìí ṣẹlẹ̀, ẹ̀yin náà lẹ́pa àwọn èèyàn wọn á tún wá gbèjà yín. Àwọn èèyàn tó wá gbèjà yín, ẹ tún wá ẹ tún disseminate, ẹ tún discriminate láàrin ara wọn. It is uncalled for. The fact that I love him as a man, as the true face of justice, as the only one that is fighting for the justice in the Aloba family, ní pé ká má sòótọ́ ọ̀rọ̀. Nǹkan táwọn kan tó sọ̀rọ̀ àbí wọn tí wọ́n kọ̀ láti ṣe nìyẹn. Èyí ò lè rìn kórí mọ́, kò sí efficiency tó lè jẹ́ 100%. Àwọn ti believe pé gbogbo nǹkan tó máa ṣe 100% ni. So Ọlọ́run kọ àmọ́ ṣe advice èmi ní fún wọn as ẹni tí èmi nífẹ̀ẹ́ sí,
Àmín.
Ok.
wọ́n ṣàtúnṣe.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣeun sir.
Ọlọ́run kọ àmọ́ ṣe sà.
Ẹ ṣé gan sir, ẹ ṣé àdúpẹ́ sir.
Yes, sir.
Ẹ sir.
QH Radio, iléeṣẹ́ rédíò tó ń gbé àṣà àti ìṣe Yorùbá lárugẹ.
Tó DJ Babjé.
Bàbá.
Ọ̀rọ̀ lẹ́gbọ́ tí Mr KB sọ láti Canada yẹn. +233, àwọn kan béèrè nọ́mbà ń bẹ̀ yẹn pé nọ́mbà táwọn bá fẹ́ fi dá sí tó +233 578 482 980, +233 578 482 980. Ìyẹn lórí WhatsApp nìkan ni nọ́mbà yẹn o, +233 578 482 980. So òun ni nọ́mbà tí a lò. Hello. Hello.
Hello.
Ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Ẹ káàsán o.
Ẹ káàsán máa.
Ẹ káàsán mọ́, ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Ẹ kú ètò o.
Àwa nìyẹn mà.
Àwa nìyẹn mà.
Ọlọ́run á máa fún yín ṣe.
Àmín o.
Àmín mà.
Ìgbà àkọ́kọ́ rèé tèmi máa bá yín dá sétò. Ṣùgbọ́n kò sígbà tí mi kì í wo ètò yín.
Ẹ ṣeun.
Ok ma.
Ok, ní Facebook àbí mà?
Kò sígbà tí mi kì í wò ó. Mo máa ń wo Facebook, mo máa ń wo TikTok.
Ok ma, ok ma.
Èyí tí mo bá kọ́kọ́ tó bá tí notification bá kọ́kọ́ jáde
Mo bá kọ́kọ́ gbé wá. Ok mọ́mì, ẹ káàbọ̀.
náà la máa lè. Wọ́n Ẹ̀hún a kì í lè dá sí i, a ṣèwá fẹ́ dá sí i lénìí ni.
Tó ẹ bá wa dá sí. Ẹ ṣeun mọ́mì.
Alákọ̀ọ́kọ́ ni ti ọ̀rọ̀ president wa tí ẹ kọ́kọ́ sọ.
Ok ma.
So ó yẹ ká kí president wa pé ó tiẹ̀ ṣakíkanjú láti lè fèsì irú Amẹ́ríkà, láti lè jẹ́ pé káwọn náà fi ẹ̀hónú wọn, láti lè jẹ́ pé kán fi ẹ̀hónú wọn wọ̀n, ká kí wọn, ká yìn wọ́n, nítorí pé bẹ́ẹ̀ ni ṣàṣà Áfíríkà náà lè fèsì Amẹ́ríkà, ṣùgbọ́n nítorí pé a ní president tó já kíkanjú lòun náà fi lè jáde láti lè sọ pé a ní gba nǹkan báyìí.
Ẹ lọ wọnú store yẹn. Ẹ ò sí wa ok. Ok.
Mo dẹ̀ rò pé nǹkan tó dáa ni bàbá yẹn ṣe fún wa.
Ok.
So láti lè jẹ́ pé kí Nàìjíríà dáa, àfi kí gbogbo wa náà, àtonílé àtàlejò àti president àtàwọn onílùú náà, ká jọ gbárùkù láti ṣe nǹkan wa. Gẹ́gẹ́ bí nǹkan tí Mr. Jide sọ lẹ́ẹ̀kan wípé àwọn drinks kan tó ń kó wá láti ilẹ̀ òkèèrè, gbogbo nǹkan yìí náà làwa náà lè ṣe fúnra wa tó bá jẹ́ pé a fọkàn
Bẹ́ẹ̀ni.
Máa wo ètò kan dá àsìkò, kí ló ṣẹlẹ̀?
sí i. Ṣùgbọ́n nítorí
À ń gbọ́ yín mà.
nítorí pé a ti gbádùn nǹkan òkè òkun, láti lè jẹ́ pé nǹkan yìí ó tòkè òkun ni, nǹkan yìí ó tòkè òkun ni, a ti gbádùn ẹ̀, òun ló fà á tó jẹ́ pé wọ́n fi ń kó wa lẹ́rú. Ń tà dẹ̀ lè fi grow owó tiwa náà, ká fi grow òkòwò ìlú wa,
Ok.
Bẹ́ẹ̀ni.
òun ní pé ká máa patronize nǹkan tá à ń ṣe, bí aṣọ wíwọ̀ ni o, bí drinks yìí ni o, bí nǹkan nǹkan ni o.
Bẹ́ẹ̀ni.
Kí Àwa tá wà ń lo òyìnbó, a mọ̀ pé gbogbo nǹkan tí wọ́n ń kó wá Nàìjíríà yìí kò ń ṣe nǹkan tó mọ́gbọ́n dání, ṣùgbọ́n àwọn Nàìjíríà ló máa jọ lójú. Instead kán ra titi wa, wọ́n á máa ra titi wọn. So a lè grow bẹ́ẹ̀ yẹn. So kọ́lọ́run kó túbọ̀ fún gbogbo wa ní ìmọ̀ àtòyé tá a máa fi ṣe.
Àmín.
Lágbára Ọlọ́run, ìlú wa náà á dẹ̀ padà dáa.
Àmín o.
Lórí ọ̀rọ̀ ti Ọba Elégùṣì, lóòótọ́ tiwọn náà wà ń bẹ̀, ṣùgbọ́n gẹ́gẹ́ bí nǹkan tí gbogbo èèyàn ń sọ, kò tí ì kàn wọ́n torí àti rí nǹkan kan gbámú ta lè fi nail wọn pé nǹkan báyìí náà ṣe. Àwọn èyí tó wà ńlẹ̀ náà la máa máa treat. Ṣùgbọ́n nǹkan tó ń jẹ́ nǹkan ìbànújẹ́ ń bẹ̀ ni ọ̀rọ̀ ti bàbá Mohbad. Gbogbo wa yìí ń sìn àmọ́ Mohbad rí àrírí, ṣùgbọ́n gbogbo wa náà là ń ṣàánú ẹ̀. Àánú ẹ̀ tá à ń ṣe náà ló ń jẹ́ kí everybody, onílé àtàlejò, ẹni tí ò lè sọ̀rọ̀ pàápàá tó kàn ń gbọ́ ní gbogbo ìgbà tó fẹ́ mọ ibi tọ́rọ̀ fẹ́ yọrí sí, wọ́n ń ṣàánú ẹ̀ náà ni.
Bẹ́ẹ̀ni, torí data ni wọ́n ń lò. Data ni wọ́n ń lò.
Bẹ́ẹ̀ ni, gbogbo ẹni tó ń follow ètò wípé à ń bo ló fẹ́ yọrí sí, àánú ọmọ yẹn ló ń ṣe wọ́n pé kí náà ṣe máa pa ọmọ yìí ní ìpa àyà báyìí, kírú ẹ̀ dẹ̀ má bàa máa ṣẹlẹ̀ mọ́ ní gbogbo oníkálukú ṣe fẹ́ mọ ibi tó fẹ́ yọrí sí. Ṣùgbọ́n ṣe ni láàánú pé gbogbo àwọn tí wọ́n bí ọmọ yìí, àtìyá àti bàbá àtẹ̀gbọ́n àtàbúrò, kò séyìí tó láàánú ọmọ yìí lójú nínú wọn. Kò sí èyí tó láàánú wọn, ò láàánú ẹ̀, kò sáàánú kankan tá a rí ní ọ̀dọ̀ ìyá ni a ti ráàánú ní àbọ̀dọ̀ bàbá, nítorí pé gbogbo ìgbà tí ìyá Mohbad ti ń jáde, àárí omi lójú ìyá Mohbad rí báyìí, àárí omi, àárí ojú ẹ̀ kó tiẹ̀ pọ́n kárí pé ah, ẹ wo obìnrin yẹn bó ṣe dà.
Mama kì.
Gbogbo làwọn la rí àwọn ìyá Timothy, ọmọkùnrin tán ni wọ́n pa ní tí Oríyọmí tó bá tán ṣe case wọn yẹn. A rí bí ìyá yẹn ṣe dà, a rí àwọn ẹbí wọn, a rí gbogbo wọn, gbogbo wọn dúró sójú kan. Tí Mohbad ò rí bẹ́ẹ̀, ìyá ń ṣe tiẹ̀, bàbá ń ṣe tiẹ̀. Ó wá dàbíi pé ohun tọ́mọ yẹn ń ṣe, bó ṣe jẹ́ èèyàn yẹn, òun ló wu gbogbo wọn, especially bàbá, nítorí pé tó bá jẹ́ oúnjẹ tí bàbá fẹ́ jẹ, nítorí ẹ̀ ni bàbá ṣe ń kọrin. Bàbá gan ò nídìí láti kọrin torí owó tí àwọn èèyàn ń fún bàbá. Ńgbà tí Mohbad wà láyé pàápàá, bàbá ò rírú owó bẹ́ẹ̀. So kì í ṣe oúnjẹ ni bàbá ń wá, bí gbajúmọ̀ ni bàbá ń wá. Bàbá ń wá kóun náà belong. Bàbá fẹ́ sọ̀rọ̀ ẹ̀ di Mohbad, bàbá fẹ́ di Mohbad òun ní, nítorí pé mi ì mọbi tí ọmọ yẹn ti máa wà ní mọ́ṣúárì tán yìí gbé sínú yìnyín, tí bàbá yẹn dẹ̀ máa ní ọkàn tó dẹ̀ máa máa rẹ́rìn-ín. Ah, mi ì tí ì rírú nǹkan báyìí rí, nítorí pé mi ì rí rí. Tí bá ń wo bàbá tẹ́lẹ̀, tó bá ń bú bàbá yìí, mo máa táìpù tó jẹ́ pé àwa náà máa máa defend wọn pé nǹkan tí ó ṣe bàbá yìí ò ń ṣe nǹkan kékeré. Ṣùgbọ́n nígbà tèmi náà wá farabalẹ̀ tí mo wá rí nǹkan tí bàbá yìí ń ṣe, woman kan wà tó kọ́kọ́ sọ̀rọ̀ nígbà tí ọmọ yìí ṣẹ̀ṣẹ̀ kú, tí wọ́n ní wọ́n fẹ́ lọ sin Mohbad lálẹ́. Ìyá yẹn wòlíì ni. Ìyá yẹn sọ pé bàbá yẹn tó fẹ́ súré sin ọmọ yẹn sí ṣọ́ọ̀ṣì yẹn, ó fẹ́ kérò lè wá sí ṣọ́ọ̀ṣì yẹn pé torí ògùn ọmọ yẹn ni bàbá yẹn fẹ́ lò. Tó jẹ́ pé gbogbo abẹ́rẹ́ sí búyá yẹn ń jọ náà. Ṣó wá jọ gàtẹ́, kò jọ gàtẹ́, ṣé kò jọra wọn báyìí? Nítorí pé ààrí ibi tí bàbá yìí ti ṣàánú ọmọ yìí rárá. Gbogbo owó tó dá fún bàbá, àti rí nǹkan kan láṣeyọrí ohun tí wọ́n fowó yìí ṣe. Àti rí nǹkan kan pé òkè àṣeyọrí eléyìí o ni bàbá ṣe yìí o, àti òun darí àfi pé kẹ máa kọrin. Òkè àwọn tẹ̀ ń kọrin shout out birthday fún sìn, èló náà fẹ́ fún bàbá yìí tó jẹ́ pé yẹn ni ebi ẹ̀ ń pa wọ́n? Tẹ́ ẹ̀ wá bí ọmọ yìí wọ́n ṣe bó ṣe máa rí ìdájọ́ òótọ́ gbà tó dẹ̀ máa lọ sí. So bàbá ti rí gbogbo nǹkan tó fẹ́, torí gbogbo nǹkan rí rí náà rí, torí àwọn náà sọ pé ńgbà tí Mohbad wà láyé, 500,000 gbà káǹtì àwọn kọjá rí, tó wá ń gbé 5 million, tó ń gbé 10 million, tó ń gbé 20 million.
Ok, kí lẹ fẹ́ kí bàbá ṣe? Bàbá ti rò ó pé àwọn ti arrive, kò sí nǹkan kan mọ́, àwọn náà ti di celebrity, káwọn máa gbádùn ayé àwọn. Ṣùgbọ́n gbogbo àwọn ọmọ Nàìjíríà tó ń sá kolobákolobà, àwọn ni káwọn náà bàbá ti move on. Bàbá ti sọ fún yín pé ẹ sọ díẹ̀ ń bẹ̀ kẹ́ mẹ́nu kú o. Bàbá yẹn ti move on, àwọn gbogbo àwọn ẹbí ti move on, wọn ò fẹ́ nǹkan kan mọ́, kọ́ lọ sí ọmọ yẹn ló kù. Gbogbo àwa tá a jẹ́ abiyamọ, àwa ni ká máa kìlọ̀ fáwọn ọmọ wa, ká máa tójú bọ gbogbo ọ̀rọ̀ wọn, ká má jẹ́ kó máa dá nǹkan ṣe, ká má fi wọ́n lẹ̀, nítorí pé ẹ̀kọ́ leléyìí fún gbogbo òbí pé o ò gbọ́dọ̀ fi ọmọ ẹ lẹ̀ pé lọ máa ṣe decision lọ́wọ́ ara ẹ, kóbìnrin kan máa wá control ẹ̀. Ẹ̀kọ́ kan nìyẹn, nítorí pé ibi tó ń ba lọ yìí, èmi ò rí ibi tójú ìtú ẹ̀ tó ti fẹ́ yọ.
Ẹ ṣeun.
Ọlọ́run dáríjì mi. Gbogbo àlà ń gbàdúrà o pé kó rí ìdájọ́ òdodo o.
Ẹ ṣeun, mummy. Bẹ́ẹ̀ni, ẹ ṣeun mọ́.
Ṣùgbọ́n èmi ò rí ibi tójú ìtú ẹ̀ ti fẹ́ yọ báyìí.
Ẹ ṣeun.
Gbogbo ẹ̀ ti dojúrú.
Ẹ ṣeun, mummy.
Ọlọ́run á máa fún yín ṣe o.
Ẹ ṣé gan ma.
Ẹ ṣeun mọ́.
Ìta nípa dá síbẹ̀ nìyẹn o.
Ẹ ṣe gan mummy, for the first time tẹ́ ẹ dá sí. Ẹ ṣe, àdúpẹ́ lọ yín mọ́. Tó ẹ jẹ́ kí á tó tẹ̀ wájú.
Ọlọ́run aṣáájú wa. Ẹ pẹ̀lẹ́. Nyakamba.
Hello, akílẹ̀ nǹkan.
Nyakamba.
Hello.
Hello, ẹ kúrọ̀lẹ́ sà.
Ẹ káàbọ̀ sórí Ẹ káàbọ̀ sórí ètò mọ́.
Ẹ kúrọ̀lẹ́ o. Ẹ kú ètò o.
Àwa nìyẹn.
Ọlọ́run á ṣe ní gbogbo nǹkan tí ẹ̀ ń sọ pátápátá. Ọlọ́run ò ní jẹ́ kẹ́yìn náà firú ẹ̀ gbá o.
Àmín Jésù.
Àmín mà.
Lórí ọ̀rọ̀ tí Mohbad yìí. Ọ̀rọ̀ Nàìjíríà, Ọlọ́run á bá wa tó Nàìjíríà.
Àmín.
Ọlọ́run á ṣe àwọn olórí tó máa ṣàánú àti mẹ̀kúnnù àti even àwọn tó ní náà. So that gbogbo àwọn èèyàn wa tán wà lókè òkun tó yí léwu wọn gbé, wọn á lè darí padà wá sílé láti wá dúró.
Àmín o.
So lórí ọ̀rọ̀ tí Mohbad tí ẹ̀ ń sọ, mo lérò pé ẹni tó pè yín gbẹ̀yìn yìí kò sí lórí mátà yìí láti bẹ̀rẹ̀, tàbí kó jẹ́ wípé àwọn èèyàn tó ń fi sọ́dọ̀ Wùnmí ni ìkan lára wọn. Ìdí tí mo ṣe sọ bẹ́ẹ̀ ni wípé woman yìí, ó ní pé àwọn ẹbí ọmọkùnrin yìí, kò sí kankan tó nífẹ̀ẹ́ nínú yẹn. Kò dárúkọ ìyàwó, ó dárúkọ lòun ò rò omi lójú ìyá, òun ò ríbi tí bàbá ti ṣàánú ọmọ ẹ̀, ní ọmọ tí òun fúnra lára ẹ̀ kọrin, tó fi bàbá ẹ̀ kọrin, "Daddy, I am sorry." Ó lóun ò ríbi tí bàbá yẹn ti ṣàánú, kò rí ọ̀pọ̀lọpọ̀ ibi tí bàbá yẹn ti máa máa sọ̀rọ̀ ọmọ ẹ̀ tó máa máa sunkún. Àwọn èèyàn ṣe burú ní ẹ̀dá báyìí. Tí bàbá Mohbad bá ẹlẹ́ran ara bíi ti gbogbo everybody ní bàbá yẹn. Tó bá ṣi ẹsẹ̀ gbé àbí tó ṣe àṣìṣe ọ̀ tó ṣi nǹkan kan sọ, ó yàtọ̀.